Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin lẹ rán mi níṣẹ́ kí n lọ wádìí ọ̀rọ̀ yìí, mo dẹ̀ ti wádìí ẹ̀. Bàbá inú Olúwa náà ni Wòlíì Pàṣọ nípa ọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ tó ń jà ràn ìràn ṣó ti yé yín. Èní ni màá fẹnu ọkọ̀ gúnlẹ̀ lórí ọ̀rọ̀ yìí lẹ́ni. Lẹ́yìn èyí mi ò ní sọ̀rọ̀ mọ́. Mo ti lọ ka constitution Nàìjíríà, ṣó ti yé yín bẹ́yẹ. Mo dẹ̀ ti rí èyí tó jẹ́ òótọ́. Èyí ọ̀kan lọmọ tó ń sọ wípé ẹ̀sìn yìí, ẹ̀sìn báyìí ló wà nínú kíní, gbogbo ẹ̀ náà ni máa fi hàn yín lénìí, ṣó ti yé yín báyẹn. Màá kọ́kọ́ mú constitution yẹn wá sínú inú ayé náà kí gbogbo yín kẹ́ ẹ fojú ara yín rí, torí ẹ̀ kì í fẹ́ kàwé ní Nàìjíríà. Bẹ́ẹ̀ lòyìnbó ṣe máa ń bú wa wípé black man tán bá fowó sínú ìwé, a ò ní rí nítorí a ò ní kàwé yẹ. Mo ti lọ ka constitution Nàìjíríà, ṣó ti yé yín. Kí ni Nàìjíríà sọ nípa religion? Ẹ̀sìn mélòó ló wà ní Nàìjíríà? Ẹ̀jọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ mú kíní yẹn sójú ìwòran yín kí n lè máa bá ọ̀rọ̀ yẹn lọ, torí nígbà tí gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàárín ọ̀kan lọ́mọ àti ọmọ wa tó ń pè ní Tani Ọlọ́run yẹ, mo ti mọ̀ wípé ọ̀rọ̀ yìí máa lójú, ó sì máa lẹ́yìn. So ó jẹ́ kí àwọn àṣírí kọ̀ọ̀kan kó máa tú jáde, èyí tí màá dẹ̀ máa fi hàn wá lénìí. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn mi tó jẹ́ mùsùlùmí lórí ìkànnì, mo kí yín dáadáa, mo dẹ̀ gẹ̀yìn níkẹ́ tànábì sàlálálẹ́wà sálà á dáa fún gbogbo yín, á dáa fèmí náà. Ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ gbé constitution yẹn síta ná kí gbogbo yín kẹ́ ẹ fojú ara yín rí. Èyí tó bá lè kà á, èyí tó bá lè dé lo ìgò nínú yín tó máa fi wo constitution yẹn, kó fi ìgò wò ẹ̀hẹ́ àwọn constitution yẹn nìyẹn. Ẹ jẹ́ kí n fi dí ojú bí, torí constitution yẹn gangan ló yẹ ká jọ wò báyìí. Kí ni òfin Nàìjíríà á sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nípa ti mùsùlùmí, nípa ti kìrìsìtẹ́nì? Tó ti ẹ̀ dárúkọ àwọn ẹlẹ́sìn àbáyé rárá? Gbogbo ẹ̀ náà ni a máa yànnàná tá a jọ máa sọ lénìí, ká fẹnu ọkọ̀ gúnlẹ̀ tó ti eyín báyìí. Bàbá yín nínú Olúwa náà ni. Ẹ lè má wojú mi, ṣùgbọ́n ẹ máa wẹnu mi bẹ́yẹ. Òótọ́ ọ̀rọ̀ làwa bára wa sọ lénìí. Ọ̀kan lọ́mọ n tó sọ nípa wípé kò sí ẹlẹ́sìn ìbílẹ̀ nínú constitution, irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Yín tẹ́ ẹ bá fẹ́ join, ẹ jọ̀ọ́ ẹ máa join later, torí tí n bá fi lè gbà yín sórí fídíò yìí báyìí, mo ti ẹ̀ fẹ́ káwọn àáfàá kan pè wọlé. Tí n bá gbà yín sórí fídíò yìí báyìí, mi ò ní ẹ àwọn aráalé ò ní lè rí constitution yìí mọ́. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ gbé constitution yìí síta náà káwọn aráalé lè rí ohun tí òfin Nàìjíríà, constitution gangan. Ẹ jọ̀ọ́ ẹ lọ máa kà á, wà dandan kọ́ ni kẹ́ ẹ lọ rà á, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ kàn Google kẹ́ ẹ lẹ́ ń wá òfin Nàìjíríà, kí ló sọ nípa ẹ̀sìn ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ mọ̀ pé àwọn mùsùlùmí wọ́n nímọ̀ dáadáa, kìrìsìtẹ́nì lèmi, ṣùgbọ́n mo ní àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi tó jẹ́ ti mùsùlùmí. Ṣó ti yé yín bẹ́yẹn? Látìgbà tí ọmọ Ta ni Ọlọ́run yìí tó dẹ̀ ti jáde, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe agbẹnusọ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, làwọn àṣírí kọ̀ọ̀kan ti ń tú náà, ti ń tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan. Ṣó ti yé yín bẹ́yẹn? Àwọn babaláwo náà dẹ̀ wá sórí, wọ́n wà lórí platform yìí, jẹ́ pé àwọn náà wọ́n bá mi dá sọ̀rọ̀ yìí dáadáa. Àwọn mùsùlùmí náà wà níbẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó yé yín wípé kò síbi tí ò sí kàńdá nínú ìrẹsì. Bó ṣe wà lẹ́lẹ́sìn ìbílẹ̀, bẹ́ẹ̀ ló wà nínú àwọn kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ àwa kìrìsìtẹ́nì rádà, bẹ́ẹ̀ náà ló wà nínú àwọn tàbáláyé. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí máa yé wa dáadáa, ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan yé wa dáadáa. Mo fẹ́ clear gbogbo ohun tí ó ń jà rìnrìn nílẹ̀ látijọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbérú mọ̀ mọ́ nípa ọ̀rọ̀ constitution Nàìjíríà. Òun lẹ̀ ń wò yẹ lójú ìwòran yín. Nàìjíríà government, wọ́n recognize Christian, wọ́n recognize mùsùlùmí, wọ́n dẹ̀ recognize ẹlẹ́sìn ìbílẹ̀, bó tiẹ̀ lè jẹ́ wípé wọ́n fún wọn ní percentage. Irú àwọn mùsùlùmí báyìí, àwọn náà pọ̀jù ní Nàìjíríà, wọ́n fún wọn ní 50%. Wọ́n fún àwọn ẹlẹ́sìn kírísítẹ́nì, wọ́n fún wọn ní 45%, ìyẹn population wọn. Wọ́n dẹ̀ fún àwọn tìbílẹ̀ ní 5% péréte. So kí ló dé tí orúkọ ṣé orí porúkọ wọn dẹ̀ jẹyọ níbẹ̀ báyìí? Tó o bá kàkí yẹn dáadáa báyìí, tàbí tó o zoom ẹ̀ sókè kó o lè rí dáadáa, o dẹ̀ lè lo Google kó o lògo ojú ẹ, wàá rí wípé ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn traditionalist, wọ́n dárúkọ wọn níbẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ yé gbé news, ẹ yé gbé rumour tí ó ṣe mọ́. Ẹlẹ́sìn ìbílẹ̀ wà nínú constitution Nàìjíríà, ó kàn jẹ́ wípé wọn ò pọ̀ tó, kò jù bẹ́ẹ̀ lọ níhà àbẹ̀yẹ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ní Nàìjíríà government wọn ò fọwọ́ sẹ́lẹ́sìn ìbílẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ máa ka constitution. Kí ni constitution sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Nǹkan kan tí mo dẹ̀ tún fẹ́ mú jáde ni wípé ṣe rí nípa ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn mùsùlùmí yìí wọ́n gbọ́n jù wá lọ, wọ́n gbọ́n jù wá lọ. Ṣé báwa la máa kó pépà jáde, tá a máa láǹ jèrè ọkàn káàkiri, tá a máa ní ẹ wá gba Jésù, ẹ wá gba Jésù, àfagídí mú èèyàn kan síbẹ̀ náà, àwọn tó máa wá ń gbà wọ́n ń gbà, àwọn tí ò dẹ̀ ní gbà wọ́n ń gbà. Àwọn èèyàn tó dẹ̀ jẹ́ kìrìsìtẹ́nì náà tó fẹ́ lọ sínú mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń lọ, kò sẹ́ni tó máa dá wọn dúró. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ pé mùsùlùmí máa ń ṣe ni pé àwọn ò ní bá yín pín pépà káàkiri, wọn ò ní máa tojúlé dójúlé máa pè é pé kó o wá sí mọ́ṣáláṣí àbí kó o wá kírun ní mọ́sìkì. Àwọn ohun tí mùsùlùmí ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ bá rí orí ọ̀fẹ́ tí mùsùlùmí máa ń fún àwọn ará àdúgbò wọn létòó pé wọ́n wá yáwó tí wọn ò dẹ̀ ní gbowó èlé, mùsùlùmí ló níyẹn. Àwọn mùsùlùmí dẹ̀ tún gbọ́n. Ṣé ẹ rí nípa law làwọn máa ń ranjú mọ́ ní tiwọn. Ó better, ó pè mùsùlùmí kan win ní the whole country, the whole city, Ju kí wọ́n máa win èèyàn níkọ̀ọ̀kan lọ. Wọn ò bá yín sí nídìí ìyẹn. Torí ẹ̀, tẹ́ ẹ bá wọnú constitution Nàìjíríà, òfin ànádá, òfin tó jẹ́ òfin mùsùlùmí tó ń pè lófin sharia, ó wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé Kìrìsìtẹ́nì ò lè dófin tiẹ̀ ní. Gbogbo òfin kan yòókù, òfin kan ṣoṣo tí Kìrìsìtẹ́nì ní tó fi máa ń jíǹrere, òun náà ní òfin 10, that is Ten Commandment. Ṣùgbọ́n mùsùlùmí dá ní òfin tiwọn tó ń pè ní sharia, ó wà nínú constitution Nàìjíríà. Nǹkan kan ló kàn wá bàjá ò jẹ́ wọn lápá ẹ̀ gùn jù tán lọ. Ṣé ẹ rí gbogbo ibi tán bá ti ń lo sharia yẹ ẹ́, ó gbọ́dọ̀ jẹ́ gbogbo ìlú tó jẹ́ wípé state tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ Muslim state, ṣó ti yé yí bẹ́yẹ ló gbọ́dọ̀ jẹ́. Kì í ṣe wípé lápá kan wọ́n á máa lo òfin irú Èkó báyìí kan, wọ́n á ní wọ́n á lo òfin sharia lẹ́kọ̀ọ́. Irọ́, Èkó kì í ṣe Muslim state. Ó ní àwọn state kan ní Nàìjíríà tí federal government recognize pé Muslim state làwọn eléyìí. Ṣó ti yé bẹ́yẹn? Wọ́n dẹ̀ tún yànnàná ẹ̀ pé tí ìjà bá bẹ́ sílẹ̀, tí kàríkà shop, tí dispute bá wà láàrin mùsùlùmí àtẹni tí ò ń ṣe mùsùlùmí, pé tí mùsùlùmí bá gbé ẹni yẹn lọ sí kóòtù sharia, pé ẹni yẹn lẹ́tọ̀ọ́ láti sọ pé òun ò lọ nítorí kì í ṣe mùsùlùmí. So gbogbo àwọn kìíní yìí ni ká ẹ jẹ́ ká máa yànnàná. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ jọ̀ọ́, ẹ má kàn máa gbé kìíní káàkiri. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi àwọn àfáà tó ń wá sórí social media tó kàn wá ń takò, tó ń sọ̀sọ́kúsọ. A ò mọ ibi tán ti kẹ́kọ̀ọ́, a ò máa bẹ́ àfáà tán ti jáde, wọ́n kàn máa sọ̀sọ́kúsọ. Èèyàn ṣáà ni àwọn tí mo lò yìí. Èèyàn ni bàbá wa Alhaji Hamzat Oríyọmí. Ẹ wo iṣẹ́ ribiribi tí Alhaji Hamzat ń ṣe ní ìgboro Nàìjíríà, kì í ṣe Ìbàdàn nìkan. Ẹ wo iṣẹ́ ribiribi tí Alhaji, ṣé Alhaji yẹn jáde wá sórí, ṣé kò ka kéwú ni àbí kò mẹ̀sìn? Ẹ ò lè rí Alhaji Oríyọmí kó bá wọn condemn Christianity. Ẹ ò lè rí Alhaji Oríyọmí kó wá sórí social media kó ní Christianity, kó ní Jésù jalè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tó jẹ́ àwọn àfáà yín gan ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ lọ báwí, ẹ lọ tún lè ṣe ná. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ló máa gbé Bíbélì sẹ́gbẹ̀ẹ́ ìkan tí ẹ̀ sọ ní Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́. Mo kàn ń wo báyìí ni. Nígbà tẹ́ ẹ̀ bá réèyàn dá yín lóhùn náà, lẹ máa ń sọ àsọdùn ọ̀rọ̀. Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu rẹ̀, ó dẹ̀ tún fi báàsì Bible verse, ó tún fi ń gbé lẹ́yìn pé Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́, ó ní kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ wá. Òkè màá wá kọ́ ẹ ní nǹkan kan. Ìwọ àfáà yẹn, mi ò mọ̀ ẹ́ rí, ṣùgbọ́n mo ti gbọ́ téèpù ẹ rí. Nígbà tán bá ní Jésù ń jí kẹ́tẹ́kẹ́tẹ́ tí gbogbo yín dẹ̀ ń ṣe Allahu Allahu Akbar, Allahu Akbar, nígbà téèyàn kan blaspheme Jésù, tán bá blaspheme Muhammadu tàbí Allah, ẹ máa pariwo. Ẹ̀yin mùsùlùmí, ẹ wò, ẹ kọ́kọ́ lọ tún lè ṣe ná, ẹ lọ tún lè ṣe. Àwọn nǹkan kan wrong, àwọn kàńdá wọ́n wà nínú rẹ̀ sí yín, gbogbo wọn ni kẹ́ ẹ lọ mú jáde. Orí fi ogun orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Tọmọ ìyá ẹ, ọmọ ìyá ẹ gangan, ṣé gbogbo ọmọ ìyá ẹ ló jẹ́ mùsùlùmí ni? Ẹ jẹ́ ká wà liberal. Àwọn àfáà kan wà tó jẹ́ wípé táwọn ọmọ wọn tán bá mú ìgbàgbọ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì délé páwọn fẹ́fẹ́, wọn ò ní gbà, wọn á ní kèfèrí ló lọ mú wá. Àwọn kan dẹ̀ rèé tó jẹ́ pé bọ́n ṣe jẹ́ mùsùlùmí tó, tí Kìrìsìtẹ́nì bá délé tó lọ já òdòdó nílé wọn, wọ́n á fún wọn lọ́mọ tẹ̀rín tọ̀yàyà. So ìdí nìyí tí mo ṣe ń sọ fún yín pé ṣe rí ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà ni o. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, kò ní kọ́nú kọ́ kankan nínú. Ẹ̀sìn ìbéèrè tèmi kàn fẹ́ bi àwọn mùsùlùmí táwọn tó jẹ́ tèmi ni o, kì í ṣe àwọn oníbàlúbàlà, àwọn tí ò mọ̀ nǹkan kan tó yẹ pé gbogbo tán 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 wọn ò ka kéwú, wọn ò ka Kùránì, wọn ò ka constitution, wọn kàn ń gbé oríṣiríṣi èyí tán bá gbọ́ lórí platform a, wọn á lọ gbé fún bí wọn á máa comment káàkiri. Mi ò bẹ́yìn sọ̀rọ̀. Ẹ̀yin mùsùlùmí òdodo lẹ́yìn tèmi gangan ni mo fẹ́ bí báyìí. Tí èèyàn bá blaspheme Muhammadu tàbí Allah, ẹ jọ̀ọ́, question ni mo béèrè. Mo dẹ̀ fẹ́ kí mùsùlùmí òdodo, mùsùlùmí tó ní làákàyè, mo fẹ́ kó dá mi lóhùn. Tí èèyàn bá blaspheme orúkọ Allah, tó blaspheme orúkọ Muhammadu, kí ni ìjìyà ẹ̀? Ta ni ó dẹ̀ lẹ́tọ̀ọ́ sí i láti fìyà jẹrú ẹni bẹ́ẹ̀? Ṣé Allah fúnra rẹ̀ ló máa fìyà jẹrú ẹni bẹ́ẹ̀ ni? Mo kọ́kọ́ fẹ́ mọ ìjìyà tẹ́ni tọ̀hún máa jẹ ná. Bàbá yín nínú Olúwa náà ni bàbá gbogbo yín Nàìjíríà, Wòlíì Pàṣọ. Mo fẹ́ mọ ìyà. Ẹ jẹ́ ń gbé àwọn constitution yẹn kúrò. Tẹ́ ẹ bá ti kà á tán, ẹ jẹ́ ń gbé constitution yẹn kúrò náà kẹ́ ẹ lè rójú mi dáadáa, torí ọ̀rọ̀ yìí ojúlọ̀rọ̀ wà ní. Kí ni ìjìyà tí ó lẹ́tọ̀ọ́ sí ẹni tó bá, because blasphemy yẹn náà ni gbogbo nǹkan tá a máa ń pariwo lọ́rọ̀ mùsùlùmí, blasphemy, ẹ má blasphemy. Kí ni ìjìyà tó tọ́ sẹ́ni òun? Á fìlà orí yìí jẹ́ ń dé kẹ́ ẹ lè mọ̀ wípé èèyàn Ọlọ́run ni mí, èèyàn Ọlọ́run dáadáa ni mí. Ọ̀rọ̀ mi máa ń dàbí yẹ̀yẹ́, ṣùgbọ́n kì í ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ jọ̀ọ́, kí ni ìjìyà tó tọ́ sí ẹni tó bá blasphemy Muhammadu, tó blasphemy Allah? Kí ni ìjìyà yẹ? Mo fẹ́ rí nínú comment section, ẹ dá mi lóhùn, torí mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà, Islam ẹ̀sìn àlàáfíà ní. Tẹ́ ẹ bá ní ká má sọ̀rọ̀ ẹ̀sìn, irọ́ lẹ̀ ń pa, ẹ̀ ń tanra yín jẹ ni. Toró lórí wa báyìí tó ń bọ̀ lórí tó máa rule Nàìjíríà, ìyẹn Tinubu, mùsùlùmí ni.
Mo dẹ̀ mọ̀ pé Tinubu ń re ṣọ́ọ̀ṣì tán bá pè sí ṣọ́ọ̀ṣì. Ní tí constitution Nàìjíríà dẹ̀ sọ ni wípé federal government ò gbọ́dọ̀ gbèsè yín ẹ̀sìn kan. Gbogbo ẹ̀sìn àti tìbílẹ̀ tó wà níbẹ̀ àti ti Christianity àti ti Islam, gbogbo ẹ̀sìn ní federal government ń ṣe. Ṣùgbọ́n mùsùlùmí gbọ́n jù wá lọ. Àwọn tún ní òfin míì tán ń pè lófin sharia. Òfin wo ni Christianity ní nínú constitution? Ẹ sọ fún mi kẹjẹ ń gbọ́. Àbí Ten Commandment lẹ́fẹ́ lọ máa cite nínú constitution Nàìjíríà? Kò rí bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀. So àwọn mùsùlùmí yẹn gbọ́n jù wá lọ. Pariwo tẹ́ ń pa kiri yẹn, tẹ́ ń pa káàkiri, wọ́n mọ̀ ń tán ń ṣe, wọ́n dẹ̀ mọ̀ bó ṣe ń jèrè ọkàn. Tó ti yẹn bẹ́yẹn, wọ́n mọ̀ bó ṣe ń jèrè ọkàn. Torí nígbà tó yá báyìí, babaláwo kan wá sórí platform mi lánàá, wọ́n ní ẹ lóòótọ́ ni àwọn babaláwo, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà máa ń gbààwẹ̀. Mo ní èmi ò mọ̀ gbà tẹ́lẹ́sìn ìbílẹ̀ ń gbààwẹ̀ o, torí a kì í mọ̀ gbà tẹ́ ń gbààwẹ̀. Ẹ pé wọn ò kàn fáwọn lọ́lùdé nítorí ó kò sí àkọsílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè lọ máa kọ àkọsílẹ̀. Gbogbo àwọn ọmọ yín tó dẹ̀ máa ń tijú láti jáde, gbogbo àwọn ọmọ yín tó kàwé tó jẹ́ pé wọn ò lè làmìlaka sọ wípé kán fọwọ́ sọ̀yà wípé ẹlẹ́sìn babaláwo, babaláwo ni bàbá àwọn, ẹ̀sìn Ọya làwọn ń ṣe tàbí Ògún làwọn ń sìn. Ṣe àmọ̀ pójú máa ń tì wọ́n? Ẹ tètè lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ Ta ni Ọlọ́run yìí tó jáde báyìí tó ṣàgbẹnusọ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ẹ jọ̀ọ́, lénìí mo fẹ́ fi òpin sí gbogbo ìjà tó wà láàárín ọmọ mi ọ̀kan lọ́mọ pé gbogbo content tó bá Ta lọ́lọ́run wí, gbogbo ẹ̀ náà ló náà ti lọ́ ń delete. So ìwọ Ta lọ́lọ́run náà, jọ̀ọ́ sí mẹ́dọ̀, mi ò fẹ́ gbọ́wọ́ tó wúrò lẹ́nu rẹ̀ mọ́. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tó jẹ́ àwọn àfáà tán ò fi ṣẹ́ rán, àwọn náà ń dá òwò ọ̀hún sílẹ̀. Ẹ worú Àlàájì Oríyọmí, ẹ ò lè rí wọn nídìí ìbàjẹ́, bàbá dáadáa ẹ. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké ẹrú eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfáàṣà báyìí, ẹ wò pé ṣáàfà làwọn eléyìí náà báyìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà ni ò gbà tán sọ. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni ò gbà táwọn ará àwọn méjèèjì tó ń sọ. Ṣùgbọ́n ẹ worú Àlàájì Oríyọmí, torí ẹ̀ ní pé tẹ̀yìn èyí kìrìsìtẹ́nì tàbẹ́lẹ́sìn ìbílẹ̀ tẹ́ ẹ bá ń tàkùrọ̀sọ tàbí tẹ́yìn náà ń jẹ̀nàná ọ̀rọ̀, ẹjọ́ ẹ má máa kó gbogbo mùsùlùmí pọ̀. Kìrìsìtẹ́nì lèmi bí mo ṣe sọ, ṣùgbọ́n ẹ má máa kó gbogbo mùsùlùmí pọ̀. Gbogbo wọn kọ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹ? Gbogbo wọn kọ́ ló ní jàgídíjàgan. Gbogbo mùsùlùmí kọ́. Ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n ó kàn ní red line nínú ni. Red line tó dẹ̀ wà nìyẹn ni pé gẹ́gẹ́ mo ṣe sọ nínú caption, mo ní ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí. Gbogbo aládẹ̀mọ̀, ẹ̀sìn àlàáfíà ni. Mùsùlùmí ò kì í ṣe oníjàgídíjàgan, ṣùgbọ́n àwọn kàńdá tó wà nínú wọn yẹn la fẹ́ kán bá wọn kó jáde. Ṣe mọ̀ pé téèyàn bá ra ẹ̀wà oníkòkòrò, àwọn kòkòrò bá ṣe máa ń ṣá àwọn ìdọ̀tí tá a máa ń ṣà kúrò nínú ẹ̀wà yẹn, mùsùlùmí Islam ẹ̀ ń láti ṣa gbogbo àwọn kòkòrò tó ń jẹ ẹ̀wà yín, ẹ̀ ń láti ṣá jáde kẹ́ ẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni wọn ò wúlò. Wọ́n kàn ń wá sórí social media, wọ́n ń fún yín lórúkọ burúkú ni. N tó ń ṣe fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́yìn mùsùlùmí ṣàlàyé fún mi, kí ni ìjìyà tó tọ́ sí ẹni tó bá blaspheme? Torí ẹ̀ ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀sìn àlàáfíà ni, ó kàn ní but nínú ni. Ó ní ṣùgbọ́n. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí, ṣùgbọ́n ó ní ṣùgbọ́n nínú. Ṣùgbọ́n yẹn náà dẹ̀rí pé má tọ́jà débi pé wàá blaspheme Muhammadu tàbí wàá blaspheme Allah. Red line tiwọn nìyẹn. O ò gbọ́dọ̀ bá mùsùlùmí fi Allah ṣeré, o ò gbọ́dọ̀ bá mùsùlùmí fi Muhammadu ṣeré. Ṣùgbọ́n ẹjọ́ ẹ̀yin mùsùlùmí, kí ni ìjìyà tó tọ́ sí ẹni tó bá bá yín fi Muhammadu ṣeré, ẹni tó bá tẹnu àtẹ́ bọ tẹ Allah yín, kí ni ìjìyà tó tọ́ sí ẹni tọ̀hún? Ẹ̀hẹ́, bàbá wa Tajudeen Pakoyé Ọláwálé, ẹ káàbọ̀ sórí ètò. Á dáa fún yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá, ṣe ti rí oríṣiríṣi àwọn èèyàn tó dá yín lóhùn? Mo mọ̀ pé àwọn kan múnú bí yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ comment náà ni mo hide, tí mo mọ̀ọ́mọ̀ hide. Mi ò ń fẹ́ kó wá sọ̀sọ́kúsọ lórí platform mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀sọ́kúsọ lórí ibẹ̀ ni mo mọ̀ọ́mọ̀ hide. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ la wá kọ́. Ọmọ ìyá, ọmọ bàbá ni wá gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Ẹ jọ̀ọ́, ẹ bá wa yànnàná ẹ̀ lẹ́ni tó bá mọ ìjìyà tó tọ́ sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lánàá, ẹ ní àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ wípé kò sí ìdáríjì fún nínú Islam. Ọ̀rọ̀ yín yé wa débẹ̀ yẹn. Ṣùgbọ́n kí ni nígbà tí ò sí ìdáríjì fún irú wípé èèyàn bẹnu àtẹ́ àbó blasphemy Muhammadu àti Allah, kí ni ìjìyà tó tọ́ sí irú ẹni tọ̀hún? Ẹ dẹ̀ mọ̀ wípé téèyàn bá dé, tán bá kóró ẹjọ́ yẹn, tán bá kó dé high court, high court ò ní bá yín dá sí. Wọ́n á ní kẹ́ ẹ máa lọ sí sharia court ni. Bẹ́ẹ̀ ni ẹnì kejì tẹ́yìn dẹ́ ń bá jà yẹn, tẹ́ ẹ ló bẹnu àtẹ́lu Muhammadu, kò ní bá yín dé sharia court. Ẹjọ́, kí ni ìjìyà tó tọ́ sírú ẹni bẹ́ẹ̀? Ìyẹn ni mo fẹ́ mọ̀. Ta dẹ̀ ni ó tọ́ sí láti fìyà jẹrú ẹni bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin mùsùlùmí lẹ gbọ́dọ̀ fìyà jẹrú ẹni bẹ́ẹ̀, àbí Allah fúnra rẹ̀ ló gbọ́dọ̀ fìyà jẹrú ẹni bẹ́ẹ̀? Mo fẹ́ afẹ́ kó yé wa so that táwọn èèyàn bá mọ kínní, wọ́n á mọ̀ wípé ẹ má tọ́ mùsùlùmí débi bíi tẹ́ ẹ bá ń bá mùsùlùmí ṣẹ́rí. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam, ẹ̀yin lẹ́ẹ̀kan rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ń tọ́jà, tẹ́ ẹ ní òkè, mo gbé nǹkan mi síbí yìí, mo ní o ò gbọ́dọ̀ kọjá ń bẹ̀.
Màá wò ó, tó o bá ti kọjá ń bẹ̀, kò sí kọ́nú kọ́ ọ nínú, mi ò ní faragún ẹ, ìwọ náà ò ní faragún mi. Ṣùgbọ́n nígbà tó o wá rí wípé mo kọ̀yìn sí ẹ, o wá mọ̀ọ́mọ̀ o gbabẹ̀ kọjá, o tún wá gbabẹ̀ kọjá, o tún pa ìlà abẹ̀rẹ̀, o wá ní kí n má jà. Mùsùlùmí ò kì í ṣẹ̀gọ̀. Àwọn mùsùlùmí tẹ́ rí yẹn, wọn kì í ṣẹ̀gọ̀. Wọ́n dẹ̀ máa gbè, wọ́n máa gbè sí ẹ̀yìn wọn, ẹ̀yìn ẹ̀sìn wọn náà máa gbè sí. Ṣé ẹ rí nǹkan míì tí mùsùlùmí tó tún fi ṣẹ́ díẹ̀ ju kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn ìbílẹ̀ lọ ni wípé, ṣé ẹ rí àwa kìrìsìtẹ́nì, wọ́n ti wọ́n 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 oríṣiríṣi báíbù wọ́n ti kó rọ́lé wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti nígbà tó ń ṣe translation, wọ́n ti kó irọ́ lé wa lọ́wọ́. Oríṣiríṣi ẹ̀dà báíbù lẹ̀ máa rí tán, wọ́n máa takora wọn. Ṣó ti yé yí bẹ́yẹ? Mùsùlùmí, kùránì ẹyọ kan yìí náà ni. Wọn ò dẹ̀ ṣètúmọ̀ ẹ̀ náà lọ títí débi kìíní English. Mo ó dà pé English Quran náà wà, ṣùgbọ́n wọ́n make sure wípé even nínú translation yẹn, n tó o bá bá nínú Quran, kò sí ẹ̀dà oríṣiríṣi wípé King James Version. Ṣé ẹ mọ̀ pé Queen James Version náà tún wà? Oríṣiríṣi. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kán sọ̀rọ̀ sí àwa Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n ẹ̀jọ́ ẹ̀yin mùsùlùmí, àáfàá tó bú Jésù yẹn, blasphemy ló ṣe o. Ẹ̀yin náà ẹ tètè lọ dìímú, kẹ́ ẹ lọ́ọ́ bá wí. Tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ ká máa blaspheme Muhammadu àti Allah, ẹ jọ̀ọ́, ẹ má bla èèyàn. Ó dẹ̀ gbé Bíbélì jáde, ó dẹ̀ pé Jésù lódìdí olè, pé ó lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́, pé olè dẹ̀ ní Jésù wọn, pé Bíbélì sọ bẹ́ẹ̀, òun kọ́ lòun sọ bẹ́ẹ̀. So inú Bíbélì ló dẹ̀ ti rí tí Bíbélì kọ́ gbàgàdàgbàgàdà pé olè ní Jésù ọmọ Ọlọ́run. Ìjà tí ibi tíjà dẹ̀ ti ń wáyé láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà nìyẹn. Ẹ̀yin gbà pé Jésù kì í ṣọmọ Ọlọ́run, àwa Kìrìsìtẹ́nì gbà pé Jésù ọmọ Ọlọ́run ni. Kò kankan kò bá tó bá wù yín lẹ lè pe Muhammadu, tó bá wù wá la lè pe Jésù, àbí kí ló ṣe wá jíjà ẹ ní Ọlọ́run mẹ́ta lọ̀kan làwa ń sìn? Bó ṣe wù wá nìyẹn. Ó yé wa, kì í ṣe àwa kì í fi kì í ṣe ọ̀rọ̀ lásán. Ṣó ti yé yín? Tọkọ sínú Bíbélì làwa fi ń ṣe, làwa ń tẹ̀lé. Bí ẹ̀mí mímọ́ bá ṣe pinnu ẹ̀ fún wa ni. Ẹ̀mí mímọ́ wà kí ọ̀rọ̀ tó wà. Ọlọ́run ni ọ̀rọ̀ kí ọ̀rọ̀ nú Bíbélì tó wà, ṣùgbọ́n Jésù gangan ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ náà la dẹ̀ fi dálé ayé. Ṣẹ́rí àdìtú ní ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n mi ò ní tú débẹ̀. Ẹni tó bá yé ló lè yẹ, ẹni tí ẹ̀mí mọ́ bá fún ní òye yẹn ni, kì í kàn án ṣe pa kàn ká. Ṣùgbọ́n ṣé ẹ wá rí ibi tí mo ṣe fẹ́ràn mùsùlùmí ni wípé wọ́n ní ìmọ̀, wọ́n dẹ̀ máa ń wá ìmọ̀ kún ìmọ̀ ni. Ok, kò sí ìjìyà kankan fún ẹni tó bá ṣe kíni. Ó dà pé bàbá wa Tajudeen ti dáhùn o. Kò sí ìjìyà kankan fún ẹni tó bá bọ́ ànábì tàbí Ọlọ́run. Only thing is to explain how and given evidence. Ọ̀wẹ́ tún ti ń sòyìnbó. Ah, Yorùbá ni mo dẹ̀ ń bá yín sọ yìí. Kí ló dẹ̀ ń sòyìnbó sí mi? But some Muslims believe that if you abuse Allah or his prophet, it's a capital offence, but they don't have proof. Okay, kò sí proof fún un nínú Quran. Irọ́ ni o. Ẹ̀ẹ́n, kí ló tán wá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹ? Kò dáa. Irú nísìn, bóyá irú àbúrò yín sìn, ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó ti lọ fẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́yìn dẹ̀ sì jẹ́ mùsùlùmí. Tí irú àbúrò yín bá bẹ tẹnu àbùkù lù yín bẹ́yẹn, ṣe é máa pàbúrò yín? Nítorí ọ̀pọ̀lọpọ̀ náà la máa ń gbọ́ ìsọkúsọ tó máa ń sọ, tó fi ń ba mùsùlùmí jẹ́, tó fi ń ba Islam jẹ́. Wọn ní ẹni tó bá ti bú Allah, tó bá ti bú ànábì, pé pípa ni wọ́n náà ní kàn pa á. Kò dẹ̀ sí òun náà ti sọ fún wa yìí pé kò sí bẹ́ẹ̀ nínú Kùránì. Kí ló tẹ̀yìn gan òun máa ṣe pé prógráàmù lórí gbogbo nǹkan báyìí, tó yẹ pé àwọn onísọkúsọ tán mọ nǹkan kan, àwọn tó kàn fẹ́ máa ti àwọn èèyàn lura wọn, tó fẹ́ máa ti orí àgbò méjì bọ́kótó kan náà, àwọn náà pọ̀ lórí Facebook. Irú ẹ̀yin tẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí, tẹ́yìn náà bá ṣe live program, tẹ́ ẹ bọ́ sórí Facebook, tẹ́ ń kọ́ wa, kò bá dáa. Ṣé ẹ rọ́rùn àwa young people yìí, ẹ jẹ́ ká tètè mú etí aṣọ wa. Ntí ta ni Ọlọ́run ń ṣe yẹ tí àtàdé Ọlọ́run náà ti ń sìmẹ̀dọ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Ojú tiẹ̀ náà ti ń là dáadáa báyìí. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ó yẹ kí àwa tá a jẹ́ ọ̀dọ́ nínú ẹ̀sìn Islam àtẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn ìbílẹ̀ ká tètè ṣe kí ni, ká wà liberalized, nítorí òyìnbó ń pè ní liberal. Bẹ́ẹ̀ ni, nítorí òyìnbó ń pè ní liberal. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ọ̀rẹ́ jọ̀rẹ́, ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Nígbà tó o bá ti mọ tí mi ò fẹ́, tèmi náà dẹ̀ mọ tó o fẹ́. Nígbà tó o bá bú bàbá mi, tèmi náà ò bú bàbá ẹ, kò ní í síjà. Ṣùgbọ́n nígbà tó o bá ń ṣèlà ìyáláyà sí mi, tèmi náà dẹ̀ ṣe bàbá ńlá bàbá ńlá bàbá ẹ, ìjà wà. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ mọ ohun tí àwọn mùsùlùmí yìí ò fẹ́. Kì í ṣe wípé ẹ̀yin gan lẹ̀ ń pè wọ́n lórúkọ tán ò jẹ́. Ẹ̀yin lẹ̀ ń pè mùsùlùmí lórúkọ tán ò jẹ́. Nígbà tí mùsùlùmí bá sọ pé òkè èmi ò kì í jẹ ẹlẹ́dẹ̀, tó wá lọ mọ̀ọ́mọ̀ sí ẹlẹ́dẹ̀ sínú oúnjẹ tó gbé fún, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí náà. The way they were, yá wa kínúwé sì ní, the way they were doing it this day make someone to love them again. Nobody can fight for God. Ọ̀rọ̀ lẹ sọ yẹn, because ṣe rí àwa tá a kì í ṣe mùsùlùmí, Ojú tá a fi ń wò ẹ̀yin mùsùlùmí ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ fún wa yìí ni wípé ẹ̀ ń gbèsè Ọlọ́run lẹ́yìn, ẹ̀ ń bọ́lọ́run jìjà. Even ní gbogbo ogun tán jà láyé ìgbà yẹn gan, inú Kùránì náà láti gbọ́ pọ́n jagun ẹ̀sìn. Kò sógun ẹ̀sìn nínú Bíbélì. Ní gbogbo ogun tán jà yẹn, kì í ṣogun ẹ̀sìn. Ogun ìlú sílùú tán kóra wọn lẹ́rú ni. Ogun Fáráò àti Ísírẹ́lì àti gbogbo ẹ̀ tán ń bára wọn jà, tán ń para wọn káàkiri ni. Kì í ṣogun ẹ̀sìn, kì í ṣogun ẹ̀sìn. Ṣùgbọ́n nígbà yẹn náà o, wọ́n bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ jà. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ náà dẹ̀rẹ́, okun tó pọ̀ lọ́wọ́ yín. Àwọn nǹkan wà tó yẹ kẹ́ ẹ tún ṣe. Irú ifá yín tí ò lákọọ́lẹ̀, tẹ́ ẹ ní kò lákọọ́lẹ̀ yẹn, oníkálukú oní bàbá oníbàbá tó ti rèwàlẹ̀ àṣà, ó gbéwèé ògùn sílẹ̀. Àwọn ọmọ yẹn á dẹ̀ lọ gbéwèé ògùn, wọ́n á máa fi ṣe oríṣiríṣi. Kí ni control? Ṣé tí ẹ rí ní tó ba ẹ̀sìn jẹ́ Nàìjíríà ni pé kò sí control. Federal government gan ní control lé lórí. Kò sẹ́ni tó ń regulate ẹ̀. Wọ́n ṣe ń regulate iṣẹ́ ìjọba àtàwọn private sector, kò sẹ́ni tó ń regulate. Ó yẹ kán máa regulate gbogbo àwọn wòlíì wòlíì, gbogbo àwọn pàìtọ̀ pàìtọ̀, èyí tán máa gbé bọ́ọ̀lù sínú ṣọ́ọ̀ṣì, tán máa fi bọ́ọ̀lù ṣe deliverance, tán máa gègé láì lọ, láì ṣe Pablo, láì ṣe Messi, láì ṣe Ronaldo, wàá máa fi ègé ṣe deliverance. Ọjọ́ wo la tó fẹ́ gbọ́n? Ìkan náà ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Iṣẹ́ ní Sudan ló ti ṣẹlẹ̀, àbí ní Ghana, àbí ní Cairo, mi ò tiẹ̀ mi ò rántí. Tán ní pásítọ̀ ní kí gbogbo ọmọ ìjọ lọ máa gbààwẹ̀. Wọ́n dẹ̀ gbààwẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń kú. Ẹ̀dẹ̀ ní bí Jésù ṣe fẹ́ nìyẹn. Oníkálukú kan ń sọ tẹnu ẹ̀ ṣá. Ẹjọ́ ọ̀rọ̀ Nàìjíríà ló bá wa. Wọ́n ti sọ fún wa ń sìn, wọ́n ní àáfàá, ẹni àáfàá tó bá bú Jésù is not a Muslim because Christ is a message of Allah. Irú bàbá wa Tajudeen yìí, hey, bàbá yìí dáa o. Ọlọ́run tẹ̀gàn ni bàbá yìí dáa. Tí gbogbo mùsùlùmí bá rí n tó rí yìí, kò ní í síjà, torí Jésù gan-an nínú Kùránì, prophet ló jẹ́ sí àwọn mùsùlùmí, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ló jẹ́ sáwa. Bẹ́ẹ̀ ni tán bá dẹ̀ pé Jésù yẹn náà báyìí, ó dà pé prophet Yísá ló máa ń pe Jésù nínú Kùránì, prophet Yísá. Wọ́n tún máa ń ṣe sàlá àléwà sálà sí, tó ń ṣe Muhammed nìkan ló máa ń ṣe sàlá àléwà sálà sí. Ṣé mo gbà á? Bẹ́ẹ̀ ni tán bá pe Jésù gan nínú àwọn àfa ńlá ńlá, àwọn àfa gidi, tán bá pe Jésù, tán bá dárúkọ Jésù nínú ibi tán ti ń ṣe wáàsí. Good evening, yá wa Mariam Jacob Oyinlọlá. Mo rí Jacob nínú orúkọ yín, mùsùlùmí lẹ máa jẹ́ bẹ́yẹ. Ẹjọ́ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Adégúnwà at Risla TV, just try to be watching Ustaz Jamiu Adégúnwà. Àfa ustaz yín nìyẹn àbí? Èmi náà kéwú nígbà tí mò ń bọ̀ ní kékeré. Èmi náà ní ustaz nígbà yẹn ní Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́ ni mo ti ṣe kékeré nígbà yẹn. Ṣùgbọ́n wọ́n máa ń nà wá ní wọ́n ní ká lọ fá orí wa. Ara tó lé àwa kúrò lẹ́sìn mùsùlùmí nìyẹn. Wọ́n á fá orí wa dán. Wọn ń fẹ́ mi ò mọ̀dí tí ọmọ mùsùlùmí ò ṣe ń tí ò ṣe tán ṣe ń fẹ́ kí àwọn ọmọ ilé kéwú yẹ kán máa ní wọn lórí, àbí ilé kéwú tiwa lóde ìyá kínní nígbà yẹn ni. Ẹ́ sọ ẹjọ́, ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn mùsùlùmí. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn kan tí ó dáa nínú wọn, ẹ yé kó wọn pọ̀ mọ́. Kò síbi tí ó sí nínú kìrìsìtẹ́nì náà. Ṣé gbogbo àwọn wòlíì tó ń ṣèṣekúṣe káàkiri yẹn, tó ń dóyàwó oníyàwó, ẹ̀wò kan tí Gistlover ṣe gbé jáde, odidi okó olóko wòlíì ló gbé sẹ́nu, ìyàwó ilé ìyàwó, ìyàwó oníyàwó tó jẹ́ ọmọ ìjọ, tó dẹ̀ lọ ń mu bàbínú bàbá bàbá dúdú wòlíì. Ẹ́ kí la fẹ́ rí sọ sí yẹ? Gbogbo bí àwọn nǹkan tó yẹ ká lọ mójútó gan nìyẹn. Ẹ wo irú iṣẹ́ tí bàbá wa Ustaz, mo fi Ustaz sẹ́yìn orúkọ wọn báyìí, bàbá wa Alhaji Oríyọmí ń ṣe nìbàdàn àti káàkiri gbogbo Nàìjíríà. Ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá yẹn ń ṣe. Mùsùlùmí òdodo dẹ̀ ni. Ṣé irú yẹn la máa ní kì í ṣẹ̀sìn àlàáfíà? Ṣé irú bàbá wa yẹn la máa wò tá a máa ní kì í ṣẹ̀sìn àlàáfíà? Sún ẹjọ́ tó bá ń sọ̀rọ̀ mùsùlùmí ó da, mùsùlùmí lẹ́sìn kìíní kan, mi ò ń jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí. Kí n tó ṣẹ̀sìn, kí n tó di kìrìsìtẹ́nì ni mo ti jẹ́ ọmọ Yorùbá. Mi ò dẹ̀ ní torí ẹ̀, mi ò sínú àwọn tó máa ń kó ìlú kan pọ̀ torí ẹ̀. Wọ́n á ní àwọn ọmọ Kàlàbá ń ṣèṣekúṣe. Ṣé gbogbo Kàlàbá ló ń ṣèṣekúṣe ni? Wọ́n láwọn ọmọ Òǹdó ń yádìí. Ṣé gbogbo ọmọ Òǹdó ló ń yádìí? Ẹ yé kó àwọn èèyàn pọ̀ mọ́. Tán bá tẹ́ bá kó gbogbo mùsùlùmí pọ̀, àwọn mùsùlùmí náà á kó gbogbo yín pọ̀. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀yin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ̀yin àdáyébá, ẹ̀yin ẹ̀sìn bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ nídìí láti ṣe rìfọ́ọ̀mù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sá nídìí ẹ̀sìn yìí. N tó mọ́pọ̀lọpọ̀ wá bá yín ni wípé bóyá wọ́n fẹ́ ṣàwọ́rò, àbí wọ́n fẹ́ ṣe kinní kọ̀ọ̀kan, àbí ìṣòro kan dé bá wọn tó jẹ́ pé kinní. N tó mọ́pọ̀lọpọ̀ wá bá yín nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kì í fẹ́ wá, ẹ̀rù ń bà wọ́n. Tí gbogbo ẹ bá rí gbogbo àwọn tó ń sá nílé báyìí, tó ń fẹ́ lọ lé, tó ń fẹ́ lọ sílùú, Ẹ̀mí ò lọ sílùú ìlú kan, àjẹpọ̀ nílùú, oṣó pọ̀ nílùú, nítorí ẹlẹ́sìn náà ni ẹ̀yin náà láti ṣe reform. Ẹ ní láti ṣe reform. Ẹ ní láti jẹ́ kí gbogbo àwọn kìíní yé àwọn èèyàn. Ẹ jẹ́ káwọn youth tó jẹ́ babaláwo, kì í ṣe àwọn tó wà lórí TikTok ìyẹn lèmi sọ o. Owó ọwọ́ yín làwọn yẹn fẹ́ gbà o. Wọ́n máa láwọn ríran, àwọn rí fá, àwọn rí kinní kan sí, owó ọwọ́ yín náà fẹ́ gbà. Máa láyé kẹ́ lọ ṣiṣẹ́ bó ṣe ń ṣe kinní kan, lọ ṣiṣẹ́ ọṣẹ bẹ́ẹ̀ ṣe máa lọ́lá bẹ́ẹ̀ máa. Nígbà tẹ́ ẹ bá ń sọ fáwọn èèyàn wípé kán lọ ṣiṣẹ́ owó ọlà láì níṣẹ́ lọ́wọ́, ẹ ò béèrè bóyá ó níṣẹ́ lọ́wọ́ àbí kò níṣẹ́ lọ́wọ́. Ẹ́ o kò níṣẹ́ kankan lọ́wọ́, ń jókòó sílé ní àbọ̀mọ yahoo yahoo ẹ̀ ní kó lọ máa ṣiṣẹ́ owó ọlà. Ta ló fẹ́ ẹbọra wo ló fẹ́ gbówó wá fún? Tí ì bá ṣe pé ẹni ẹlẹ́ni ló fẹ́ lòṣòwò, ẹbọra wo ló fẹ́ gbówó ọ̀fẹ́ wá? Ẹ jọ̀ọ́, gbogbo wa la níṣẹ́ ṣe. Ẹlẹ́sìn ìbílẹ̀ amọ̀pọ̀ ń jẹ yín máyé, a ti pè yín lórúkọ. Àwa Kìrìsìtẹ́nì ló bú yín jù o. Gbogbo eléyìí táwọn mùsùlùmí ń ṣe yẹn kékeré sí ni. Tẹ́ ẹ bá wọnú ṣọ́ọ̀ṣì, ẹ̀yin gan là ń gbàdúrà against. Gbogbo ẹ̀yin ẹlẹ́yìn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe yẹn, ẹ̀yin là ń gbàdúrà against. Nígbà tí ó pọ́dọ̀ yín náà ń wá. Ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, ogun ìdílé àna, ogun ìdílé àdúgbò, ogun kinní kan, ọ̀dọ̀ yín náà máa ń tírèsì ẹ̀ sí. Ẹ̀wọ̀n téèyàn kan lọ́fà, wọ́n ṣe kinní kan. Ẹ̀yin àwọn tó dẹ̀ dá wà nínú ìbílẹ̀ yìí láwọn agbọmọlà gidi tó ń lo ewé àtegbò tí wọ́n dẹ̀ ní agbára tọ́lọ́run fún. Ṣe rí àwọn kan wà tọ́lọ́run fún lágbára yìí? Kìdẹ́ ṣẹlẹ́sìn ìbílẹ̀ nìkan lọ́lọ́run fún lágbára. Bó ṣe fẹ́lẹ́sìn ìbílẹ̀ náà ló fún àwọn ti mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló fún àwọn kìrìsìtẹ́nì. Ṣe wá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, kò sí èyí tó máa ṣiṣẹ́ mírèkù fún ẹ tí kò ní fi ọ̀rọ̀ sí. Kò sí èyí tó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ dọ́dọ̀ àfáà báyìí, kó ṣiṣẹ́ tíra fún ẹ, kó ṣe hàǹtú fún ẹ, ó máa fi ìyọ̀ǹda ẹ̀ sí i, ó máa fọ̀rọ̀ lé lórí. Àwa kìrìsìtẹ́nì náà dẹ̀rẹ̀ ọ̀rọ̀ la gbàgbọ́, torí àmọ́ wípé nígbà tọ́lọ́run fẹ́ dálé ayé, bó tọ́lọ́run ṣe lágbára tó yẹ náà, ọ̀rọ̀ ló sọ. Inú ọ̀rọ̀ lágbára wà, inú ọ̀rọ̀ ìyè wà níbẹ̀. Torí ẹ̀ náà la ṣe pé Jésù ní ọ̀rọ̀ gangan fúnra rẹ̀, lọ́rọ̀ tó ń gbé gbólóhùn mi. Tẹ́ ẹ bá dẹ̀ dọ́dọ̀ àwọn tìbílẹ̀ náà, kán fún ẹ lọ́ṣẹ báyìí, bó ṣọṣẹ dúdú, kán jó orí epo mọ́ orí kinní fún ẹ. Táwọn náà ò bá fún ẹ ní ọ̀fọ̀, ọ̀fọ̀ ló ń jẹ́ ọ̀rọ̀ lọ́dọ̀ wọn. Òun ní ọ̀rọ̀ ọ̀fọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbogbo eré tá a máa ń wò yẹn náà, ọ̀fọ̀ náà fi máa ń para wọn. Mo pa láṣẹ fún ẹ, ẹ bá kẹ́kẹ́ kankan lè wé iná jó ni ọ̀rọ̀ lọ́mọdé tó pè sí bọ̀ ilé ìgbà ọ̀nà ìgbà ní ṣe wé àràgbá. Èmi náà mọ̀ ọ́, èmi náà mọ̀ díẹ̀ níbẹ̀. Ọmọ Yorùbá ni mí. So ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ náà ló pa gbogbo wa pọ̀. Ṣùgbọ́n Jésù lọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi ọjọ́ ọjọ́ mi ọjọ́ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa ká pe ẹ̀dọ̀ àti òróǹro wa méjèèjì yẹn nìkan kọ́ la dẹ̀ máa pè, àti gbogbo ohun tó bá wà nínú ẹ, àti fùkù àti tinú ẹran, pé gbogbo wọn kẹ́ẹ̀jọ ṣèpàdé. Ó máa lẹ́yìn o. Tíjà ẹ̀sìn bá bẹ́lẹ̀ ní Nàìjíríà, ó máa lẹ́yìn. Ọlọ́mọ òdẹ̀ ní mọ́mọ́. Ṣó yẹ yí bẹ́yẹn? Nítorí ẹ̀ nìjà ní ẹ̀sìn Islam ṣe dùn ní North, torí most of them mùsùlùmí ni wọ́n. N tó tún wá tàbùkù díẹ̀ kan àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni wípé wọ́n ń fìyà jẹ wọ́n, wọ́n ń rẹ́ wọn mọ́ gọ́tà. Èmi gan ti gúdù nínú ọ̀fọ̀. Ẹ bá ní kí n ka tírà náà, mo lè kà á. Ó dà pé mo ka tírà náà díẹ̀. Mo dẹ̀ máa ń pèrun nígbà yẹn. Mo máa ń pèrun. Alhamdulillahi rabbil alamin, arahmani rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal. Mo máa ń yìnyẹn pọ̀ ni. Gẹ́lẹ̀ rúbìlẹ̀ wàlá dọ́ọ̀lì àmì. Kéwú dùn, kéwú dùn lẹ́nu. Lájàjà wa tá a bá ti lọ sí sẹ̀lẹ̀ tàbí tá a lọ kérúbù rí, kéwú dùn lẹ́nu gan. Gbogbo kinní yìí ló wọnú ara wọn. Ẹ má jẹ́ ká máa para wa lórí tí ó ṣe yìí. Gbogbo èèyàn kọ́ ló máa rí ìṣẹ́gun nínú kìrìsìtẹ́nì, gbogbo èèyàn kọ́ ló máa rí ìṣẹ́gun nínú mùsùlùmí, gbogbo èèyàn kọ́ ló máa rí ìṣẹ́gun nínú tìbílẹ̀. Lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì á lọ, ìbílẹ̀ yẹn á jẹ́ fún ẹ ò dẹ̀ kò sẹ́ni tó lè jẹ́ ọmọ lẹ́yìn ẹkùn nígbà tó bá lọ sọ́dọ̀ babaláwo tó dẹ̀ ṣe tòótọ́ fún. Bẹ́ẹ̀ ni nígbà tí ìyá ń jẹ́, bóyá ìyá, bóyá bàbá, ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan ló ní lára nínú ẹbí wọn, tó dẹ̀ dọ́dọ̀ babaláwo kan tó dẹ̀ ṣe fún, tó dẹ̀ rí ìtura, ẹ wá ní kò ní lọ síbẹ̀, á débẹ̀. Bó dẹ̀ dọ́dọ̀ kìrìsìtẹ́nì náà ló lọ tí Jésù dẹ̀ gbálà, kò sẹ́ni tó lè jọmọ lẹ́yìn ẹkùn. Kó dẹ̀ dọ́dọ̀ àfa àwùsáàsì, irú àwùsáàsì tán sọ yìí náà ló débẹ̀ tí wọ́n dẹ̀ fún ní hàntú àbí tán tẹyẹ̀pẹ̀ fún tí ó dẹ̀ lójútùú. Kò sí baba ńlá ẹni tó máa ní kó wá ṣe kìrìsìtẹ́nì tó máa dáhùn. Kò síbi tọ́lọ́run ò sí o. Mo ò dẹ́ Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká yọ dọ́run mò ó tọ́. Ẹ ṣé jàre bàbá wa Akíntáyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò mí báyìí, wọ́n á ní kí ni bọ̀bọ́ yìí tún sọ. Ẹ Wòlíì Pàṣọ, Wòlíì Pàṣọ ló wà lórí ètò lénìí.
Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí, gbogbo àwọn wọ̀nyí, ẹ má jẹ́ ṣe rí àwọn kan wà tí ó gbọ́n, àwọn kàńdá nínú rẹ̀ sì lòmíì báyìí afárun báyìí. Tẹ bá gbọ́rọ̀ ẹnu ẹ̀, ẹ ti mọ̀ pé ó ti fá ọpọlọ ẹ̀ mọ́run tó fá, ẹ ti fá ọpọlọ ẹ̀ mọ́run tó fá. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí á ṣe gbogbo ẹ̀ nítùbí nùbí. Ta ni mọ́, ta ni Ọlọ́run? A mọ̀ wípé wọn náà officially ó ti dágbẹnusọ fún ìbílẹ̀ báyìí. Ṣẹ̀dẹ̀ rí ìbílẹ̀ tá à ń sọ yìí náà, tẹ́ ẹ bá délùú òyìnbó, ó ní ìlú kan ní US báyìí tó jẹ́ wípé ìlú Yorùbá ni. Yorùbá náà ń sọ níbẹ̀, láwọn òyìnbó wọ́n ń jọba níbẹ̀. Ẹ lọ Google, kẹ́ ẹ lọ ṣe research, tàbí kẹ́ ẹ bi àwọn ẹbí yín tó bá wà ní US, kẹ́ ẹ ní irọ́ nípa ewo lè Pàṣọ ń pa ní ti ìbílẹ̀, ní ti Yorùbá tó ń ṣe àṣà àti ìṣe Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ní Brazil, bẹ́ẹ̀ náà ni ní Cuba. Ṣe rí bí ẹ̀yin mùsùlùmí bẹ́ẹ̀ ṣe ń lọ sí Umrah, tẹ́ ń lọ fún Hajj ní Mecca, bẹ́ẹ̀ làwọn Yorùbá, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ń lọ sí Cuba o, tó ń lọ sí Brazil, Cuba especially náà ti ń ṣe Umrah tiwọn. Bí Kìrìsìtẹ́nì ṣe ń lọ sí kínní, tó ń lọ sí Jerusalem, tó ń lọ Jordan, tó ń lọ Rome, bẹ́ẹ̀ ló ṣe rí. Bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n kàn yà mí lẹ́nu fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀, nítorí èmi ò kò yẹ kán máa tún lọ ṣe kinní bẹ̀yẹn. Àwọn ará àbẹ̀yẹ gan ló yẹ kó tún wá máa tó yẹ ká ẹlẹ́sìn ìbílẹ̀ náà ti ní mẹ́ kán ti ní wúmọ́ra tiwọn ní Nàìjíríà, táwọn òyìnbó tó ń ṣẹ̀sìn ìbílẹ̀ yẹn náà máa wá lọ́dọọdún. Àbí kí lẹ ní mo sọ? Nígbà tí Kìrìsìtẹ́nì bá ń lọ sí Jerusalem láwọn tó mẹ̀sìn wá fún Kìrìsìtẹ́nì, tí mùsùlùmí náà ń lọ sí Mecca tó lọ ń ṣe wúmọ́ra, ó yẹ káwọn òyìnbó tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ yẹn náà, wọ́n máa ń wá náà, wọ́n máa ń wá lọ́sùn Òṣogbo, wọ́n máa ń rí wọn lọ́sùn Òṣogbo dáadáa. Ṣùgbọ́n ó yẹ káwọn náà ní ibi tó máa máa wá lọ́dọọdún bẹ́yẹn. Bóyá tí ẹ̀yin bá tún sọ fún wọn, bóyá wọ́n á gbọ́. Ẹ̀ a máa wa náà la máa máa sọ báyìí, gbogbo wa náà la máa máa sọ. A ò ní dájà sílẹ̀ ní tó máa parí ìjà yẹn náà la máa máa ṣe. Àwọn ń bọ̀ Ọ̀ṣun lọ́dọọdún, ṣùgbọ́n wọn ò tí ì pọ̀ tó, kò tí ì làmìlaka bíi ti Mẹ́kà yẹn, kò tí ì dàbí ti Jerusalem lọ́dọọdún, kò tí ì dàbẹ́. Ó yẹ káwọn òyìnbó yẹn máa pọ̀ rẹpẹtẹ báyìí ni kí gbogbo ìlú máa wá. Tẹ́ bá rí bó ṣe ń ṣe ìṣẹ̀ṣe ní Cuba, tó ń ṣe ìṣẹ̀ṣe ní Brazil, tó ń ṣe ìṣẹ̀ṣe ní kí lorúkọ ìlú yìí náà, àwọn ìlú kan ní Europe ń bí. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bẹnu àtẹ́ lu ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Èyí tá a bú àwọn ìṣẹ̀ṣe yìí pọ̀, èyí tá a bú wọn pọ̀. Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ lọ tún ìwà yín ṣe, ẹ lọ tún ìwà ọwọ́ yín ṣe lẹ́yìn oníṣẹ̀ṣe yìí, ẹ lọ tún ìwà yín ṣe. Agbára máa ń gùn yín jù. Agbára máa ń gùn yín jù. Ọlọ́run ló dẹ̀ lágbára. Tẹ́lẹ́sìn mùsùlùmí bá máa sọ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe báyìí, wọ́n á náà ń forí balẹ̀ fókúta, wọ́n ń forí balẹ̀ fún Ọ̀yọ́ Ọ̀ṣun, wọ́n ń forí balẹ̀ fómi. Táwọn èèyàn náà bá dẹ̀ máa wá padà sọ̀rọ̀, wọ́n á ní àwọn Ọlọ́run Elédùmarè làwọn ń forí balẹ̀ fún, gẹ́gẹ́ báwọn náà ṣe ní Kristi, tí Kristẹni ń pe Jésù tán ní túrú Jésù làwọn ṣe máa dọ́dọ̀ Olúwa, tí àwọn ọmọ ní Islam náà tọ́dẹ̀ ń pe Muhammadu pé sàlàlà àléwà sàlà ẹ̀yọ̀ǹda fún oníṣẹ́ ńlá ìyá ànábì Muhammadu, pé tọ́dẹ̀ tó ń wo tó ń kọjú sóòrùn, tọ́dẹ̀ ń kún tán tán. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ẹ̀ believe pé ṣe lòrùn lẹ́ ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló believe pé so gbogbo àwọn nǹkan báyìí ló yẹ kẹ́ ẹ máa sọ lórí Facebook, lórí gbogbo ẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ máa mú Bíbélì kẹ́ ẹ máa ṣe rí. Ẹ̀sìn Islam ò ń ṣẹ̀sìn àtakò. Yes, now if you want to practice some language religion, you need to hear their language and visit them. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó máa ń wá ní every year. Ah, God bless you. Ṣé jàre tẹ́ ẹ rán mi létí, òótọ́ ni. Àwa tá a ní gbogbo kinní yìí gan, àmọ́ díẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ọmọ nínú àwọn kinní yìí. Ọ̀kan la ti ń gbọ́, ọ̀kan la ti ń wò wọ́n. Mélòó nù wa lọ́jọ́ tá a ti wà ní Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mélòó ló dé di Ọ̀ṣun rí? Kìrìsìtẹ́nì ò ní jẹ́ débẹ̀, mùsùlùmí ò ní jẹ́ débẹ̀, torí àràmù ni. Ọ̀nà dàtà ṣe fẹ́ mọ tó ń ṣe nígbà tó jẹ́ pé àwọn gan wọ́n ti fi géètì àìwò àìwò náà máa ń pariwo káàkiri. Ẹ̀yin babaláwo tẹ́ bá ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàtúnṣe sọ́rọ̀ yìí, ẹ ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà láti present ẹ̀sìn yín dáadáa tẹ́ ẹ̀ bá fẹ́ kán rẹ́ yín mẹ́rẹ́. Babaláwo kan dá mi lóhùn nínú program tí mo ṣe ní last kínní, ó ní nítorí wípé àwọn ò ní àkọsílẹ̀. Kí ló tẹ́ ò lákọsílẹ̀? Àwọn ọmọ yín sá lọ lé ìwé. Ẹ̀yin náà láti lákọsílẹ̀ dáadáa. In fact, I bother tó pé every year in àwọn òyìnbó máa wá ṣe fá lọ́dọ̀ àwọn every year. Wọn ò tí ì pọ̀ tó, ìyá mi, wọn ò tí ì pọ̀ tó di rate tí àwọn mùsùlùmí Nàìjíríà tó ṣe ń lọ sí umra. Táwọn òyìnbó bá ṣe bẹ́ẹ̀ wá sí Ọ̀ṣun, wá ṣọ̀ṣun, Ọ̀ṣun dẹ̀ nìkan kọ́ ni tó ń bọ nílẹ̀ Yorùbá. Another thing tí ibi tí version míì tún ti wà nìyẹn.
Ó kàn dàbí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ni. Àwọn kan ń bọ̀ Ọ̀ṣun, àwọn kan ń bọ Èṣù láàlú, àwọn kan ń bọ Ògún, àwọn kan ń bọ Ṣàngó, àwọn kan ń bọ Ifá, àwọn kan ń bọ Ọ̀rúnmìlà. So oríṣiríṣi fashion náà ni, ṣùgbọ́n ṣe rí àwòlàwò ń jẹ́. Wọ́n kàn ti borúkọ yẹn jẹ́ ni. Tẹ́ ẹ bá ti gbọ́ awo lẹ́nìkan báyìí, àbí kó yá méré, tàbí kó tètè lẹ́yà máa fatẹ̀ sí bí yúwẹ̀ tí wàá ṣe kíríjì mọ́jú, tàbí kó ṣe fíjì mọ́jú. Awo kí àwọn tá à ń gbàdúrà against nìyẹn nínú ṣọ́ọ̀ṣì. Láwọn tá à ń gbàdúrà, tá à lọ ń gbàdúrà, àwọn àjẹ́, àwọn oṣó, àwọn ọ̀tá wa, àwọn gan nìyẹn tá à ń gbàdúrà sí láwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Àwọn bàbá wa yìí náà dẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ ga báyìí o. Kí la ti fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí báyìí? Kí la ti fẹ́ ṣe ọ̀rọ̀ yìí sí? Bẹ́ẹ̀ bá lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday báyìí, gbogbo ohun tó ń fi bú, ogun ilé, ogun òde, ogun kìíní kan, ogun gbogbo ọkàn yín lẹ́yìn ẹ̀yin tẹ́ ń gbàdúrà yẹn nínú ọkàn yín, àwọn bàbá arúgbó ilé yín, àwọn ìyá arúgbó ilé yín, ẹ̀gbọ́n bàbá yín, ẹ̀gbọ́n ìyá yín, gbogbo àwọn yẹn lẹ̀ ń lọ́kàn sí. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Gbogbo wọn lẹ̀ ń lọ́kàn sí. Ṣé ẹ̀dẹ̀ rí ní tó máa ń dùn mùsùlùmí? Ṣé ẹ ti ẹ̀rí ní tó ń pè ní eégún yẹn? Mùsùlùmí ò kì í fẹ́ bá wọn gbọ́. Gbẹ́kú lórí òun pera ẹ̀ lára ọ̀run. Bájára ọ̀run ni ẹnì ṣó lọ́run, kí lòun wá lé ayé? Bẹ́ẹ̀ ni tó máa ń dùn mùsùlùmí nìyẹn. So àwọn kinní yìí lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà la ní láti ní ìlànà fún, la ní láti ní line sí. Bí mùsùlùmí ṣe ní red line báyìí, tó jẹ́ wípé ẹ gbọ́dọ̀ bú wọn mọ́, ẹ gbọ́dọ̀ tẹnu àbùkù blasphemy kinní. Ṣẹ́rí ń sìn nílẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá wọ́n ń lo sàríà níbẹ̀. Ṣó orí ibi tó ti ń lo sàríà, tó o bá lọ jó Kùránì, wọ́n bá yẹ ẹ́, ìjọba Nàìjíríà ò ní gbà ẹ́ o, torí òfin sàríà tó wà níbẹ̀ náà máa fi dájọ́ fún ẹ. Ìdí tí mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi ní àkọ́kọ́ nìyẹn wípé àwọn mùsùlùmí yìí wọ́n gbọ́n jù wá lọ. Wọ́n gbọ́n, wọn ò tiẹ̀ bá yín ṣe mokomoro rárá. Wọ́n ti lọ sínú òfin. Òfin wo ni Kìrìsìtẹ́nì ní? Òfin wo ni àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní tó wà nínú constitution? Ẹ dá mi lóhùn lẹ́yìn Kìrìsìtẹ́nì àbẹ́yìn ẹlẹ́sìn ìbílẹ̀ tẹ́ ń represent ta ni Ọlọ́run níbí yìí. Òfin wo ni àwọn ẹlẹ́ni Kìrìsìtẹ́nì láwa Kìrìsìtẹ́nì ní? Ṣé Ten Commandment yẹn náà lè fẹ́ gbé déwájú adájọ́? Ẹ gbogbo Ten Commandment láti number 1 dé number 9, ṣé ti yé yín? Gbà tó dé number 10, Ọlọ́run ní fẹ́ràn ọmọnìkejì rẹ. Ní tí Kìrìsìtẹ́nì máa ń ṣe nìyẹn. Torí ẹ̀lẹ́ ò ṣe lè gbọ́ kí Kìrìsìtẹ́nì kó máa ṣe jàgídíjàgan. Ìfẹ́ ló borí ohun gbogbo. Ṣùgbọ́n sórí tán bá gbé ọjọ́ ẹ déwájú ṣẹ̀ríà, wọ́n lè gé ọ lápá, wọ́n lè gé ẹ lẹ́sẹ̀, wọ́n lè gé wo. Ṣẹ̀ríà burú o. Wọ́n lọ bá wọn jó Kùránì. Torí ẹ̀ làwọn kan, àwọn èèyàn mi kan ṣe ń sọ lórí prógráàmù yìí wípé ní títa ní Ọlọ́run ṣe yẹ tó bá lọ dánrú ẹ̀wò, kì í ṣe pé bóyá wọ́n ń wógun, òótọ́ náà ń sọ. Ẹ bá dé gbogbo ilẹ̀ àwọn Fúlàní yẹn wò, tẹ́ ẹ bá délé àwọn Fúlàní, ní títa ní Ọlọ́run ṣe yẹ, à ṣàríà ti máa dájọ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ wà nínú constitution pé ṣàríà. Ó kàn jẹ́ wípé irú ta ni Ọlọ́run yẹn náà, tíjà bá dójú ẹ̀, ó lè yarí pé òun ò lọ ṣàríà court torí òun ò kì í ṣe mùsùlùmí. Wọ́n wá dá ẹjọ́ yẹn padà sí àpì customary court, wọ́n á bẹ̀rẹ̀ ńbẹ̀ kó tó wá máa lọ níṣẹ́ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ṣùgbọ́n kí là ń ṣe tán náà ní ara wa sí tá a máa láǹjó? Tí ò bá wù ẹ́ kó o ṣe Kìrìsìtẹ́nì mọ́, fi Bíbélì sílẹ̀. Tó o bá rò pé rọ́nà ń pa fún ẹ, fílẹ̀ kó o dẹ̀ máa bá tiẹ̀ lọ, kó o lọ. Mo dẹ̀ gbọ́ wọn láwọn mùsùlùmí kan náà ń jó ẹ̀kú eégún. Kò tọ́ sí yín. Even gan kó jẹ́ wípé o ò ṣe eégún yẹ mọ́, fẹ̀kú wọn sílẹ̀ fún wọn, fẹ̀kú wọn sílẹ̀. Àwa la máa ń fọwọ́ ara wá wàhálà. Now, gẹ́gẹ́ bí bàbá wa Akíntáyọ̀ Afọlábí ṣe sọ báyìí, òótọ́ ni àwọn mùsùlùmí náà gbàgbọ́ wípé civil law yẹ, ìyẹn civil law tó guide, tó rule Nàìjíríà, tó di Nàìjíríà mú, wọ́n believe pé Christianity ló ní. Wọ́n believe pé Christianity ló ní. Christianity dẹ̀kọ́ ló ní civil law. Ẹ kàn máa ń rò bẹ́ẹ̀ ni. Christianity kọ́ ló ní civil law, ṣùgbọ́n Sharia ti wà nínú constitution already. Kò sí ní tá a lè rí ṣe sí mọ́. Ṣùgbọ́n ẹjọ́, ẹ bá mi sọ fún ọ̀kan lọ́mọ, ẹ̀yin tẹ̀dẹ̀ ń bú ọ̀kan lọ́mọ, ẹ má bú mọ́. Ibi tó yé bàbá yẹ, ibi tó yé dé nìyẹn. Ṣùgbọ́n tẹ̀yin náà, téèyàn kan bá ń ṣe búburú, kò wá nílò kẹ́yìn náà tún máa gbèsè lẹ́yìn. Ẹ̀yin náà ẹ lọ ṣe ẹ̀dá èyí tó dá opposite ẹ̀ ní kẹ́ ẹ lọ ṣe, kó lè kọ́rú ẹni bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wò bí bọ̀bọ́ yẹn tó bá ń fa fáyà báyìí, tó ń ka Kùránì, ẹ máa rò wípé gbogbo ilé ayé ó ti tán báyìí, gbogbo Kùránì ló ti kà tán. Ṣùgbọ́n nígbà tó bá sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá míì báyìí, ah, ẹ máa ní rárá, eléyìí kì í ṣe mùsùlùmí. Àná láwọn mùsùlùmí tó jọ̀rẹ́ ẹ wa, aláwọn mùsùlùmí tó ń ṣe dáadáa sí wa. Torí ẹ̀ mo ṣe ní hypocrisy ló pọ̀ jù ní Nàìjíríà. Nígbà tó bá ń bú gbogbo mùsùlùmí, tó ní gbogbo mùsùlùmí ò dáa, Jàgídíjàgan ni wọ́n. Mélòó náà ti ṣe fún ẹ? Bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé àwọn Haúsá yẹ, ọ̀rọ̀ wọn ní agbára, jihad gangan làwọn yẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, Yorùbá sì ní peaceful, wọ́n sì wà peaceful. Yorùbá ò ní bá ọ pààyàn kan nítorí pé bó mọ̀ọ́mọ̀ tó bá ẹnu tí ìgbín fi bóríṣà lọ́jọ́ sí, á tún wá fẹnu yẹn gbólẹ̀. Imagine kí irú Ta ni Ọlọ́run yẹn padà sínú Islam lọ́la. Ṣùgbọ́n tó bá ti ṣe léṣe tàbí tó ti fojú ẹ̀ hàn màbo, tó ti fojú ẹ̀ hàn èèmọ̀, ta ló kí ló ti fẹ́ ṣẹlẹ̀? Kí ni ìgbẹ̀yìn ẹ̀ ti fẹ́ jẹ́? Ẹ jọ̀ọ́, a mọ̀ pé ẹ̀sìn mùsùlùmí ó wà peaceful, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí tẹ̀yin náà máa ń bú baba oníbaba, gbogbo ẹni bàbá ẹni bàbá àtiyín, àwa náà ní bàbá tiwa, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà ní bàbá wọn. Ǹjẹ́ tí ẹ rí àwọn bàbá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, kò tiẹ̀ ká máa fẹnu ta tánà náà wọn rárá. Kò yẹ ká máa fẹnu tánà náà wọn. Àwọn lóòótọ́ wà nínú wọn dáadáa. Sóhun tí mo fẹ́ sọ fún yín lénìí nìyẹn o. Irú èèyàn dáadáa báyìí, Alhaji Oríyọmí Hamzat, mùsùlùmí ni wọ́n. Ẹ dẹ̀ wo iṣẹ́ takuntakun tí bàbá yẹn ń ṣe, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀yin mùsùlùmí, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe pé ní ẹ̀sìn àlàáfíà yẹn náà ni kẹ́ ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà yín tó ń sọ̀sọ́kúsọ, irú eléyìí tó tiẹ̀ ní Jésù jí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, mo kàn wú lọ́jọ́ yẹn báyìí, mo ní ẹ̀ẹ́n yẹn Jésù tiwa náà ló jí kẹ́tẹ́kẹ́tẹ́. Jésù àbí kò sí nínú Kùránì, àbí kò sí nínú Bíbélì tó ń kà yẹn wípé Jésù ṣe mírèkù lóríṣiríṣi? Tí Jésù bá fẹ́ dá kẹ́tẹ́kẹ́tẹ́, á dá, á ní kí kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́pọ̀lọpọ̀ kó wá lẹ́ni tó somi dọtí wáìnì tó jí òkú dìde. Ó wà nínú Kùránì bẹ́ẹ̀ náà. Ó somi dọtí wáìnì, ó ṣiṣẹ́ ìyanu, iṣẹ́ àgbà ìyanu. Ṣé òun ni ò ní lè ní kí kẹ́tẹ́kẹ́tẹ́ kan máa bọ̀? Tó bá fẹ́ jalè ládùúgbò ti àáfàá tó sọ̀rọ̀ yẹn ń sìn, ṣé bó ṣe ń jalè kẹ́tẹ́kẹ́tẹ́ nìyẹn? For example, pé èèyàn kan so màálù mọ́lẹ̀, wọ́n wá lọ jí màálù, ṣé ń tó ní màálù àbáwọn arádùúgbò ò ní pariwo? Ṣùgbọ́n nígbà tí Jésù rán wọn pé kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, ó pàṣẹ fún wọn ni, ó ní òun ní, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ kan wà níbí kan, ó tún sún àdírẹ́sì ibẹ̀ pé kán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wọ́n. Ṣé bá ṣe ń jalè nìyẹn lójúkorojú? Olè á dẹ̀ ní kán lọ gbé nǹkan ní nǹkan wá. Kò dẹ̀ sínú Bíbélì pọ́n kó bọ wọn kó àdá o. Kábàá sọ wípé bóyá ṣe náà fẹ́ lọ fagídí gba kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. Àmẹ́ tó ní kẹ́tẹ́kẹ́tẹ́ gan nínú gbogbo kinní tán sọ síbẹ̀ nínú sítórì yẹn, kò sí, Bíbélì ò sọ fún wa pé èèyàn kan ló so kẹ́tẹ́kẹ́tẹ́ síbẹ̀. Bóyá àáfàá tó dẹ̀ wá ń parọ́ tó ní Jésù bó lè nìyẹn, bóyá òun ló dẹ̀ so kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, àbó mọ ẹbí àbẹ́bí ẹ̀ kan ló ní kẹ́tẹ́kẹ́tẹ́. Torí tó bá jẹ́ pé èèyàn kan ló so kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn mọ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n ṣàlẹ́ǹjì àwọn ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ débẹ̀, kò sẹ́ni wọ̀n rí èèyàn ṣàlẹ́ǹjì wọn, wọ́n dẹ̀ mú kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà tí Jésù dẹ̀ lo kẹ́tẹ́kẹ́tẹ́ tán, ó fi kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ̀. Àbí ṣe bó gun kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wọ Gálílì ni? Nígbà tó dẹ̀ lo kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ ni, kì í ṣe pé ó ń lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ pajẹ. Ó dẹ̀ lánú pàgà lẹ́ni tẹ́ ń ṣe sàláàlà léwà sálà sí, ìyẹn ànábì Ìsá lọ́dọ̀ yín, ó dẹ̀ ń pè lólè. Kò dẹ̀ sẹ́nì kankan tó jáde síta tó burú àfáà yẹn tó ní kó panu ẹ̀ mọ́ nínú àwọn mùsùlùmí. Ta ni Ọlọ́run wa ń bu yín báyìí? Tẹ bá dẹ̀ rí oríṣiríṣi àwọn àfáà yìí náà tán ti bú àwọn bàbá bàbá wọn nínú ẹ̀sìn. Yorùbá ní tó o bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, o ò lè ríra lọ́wọ́n. Sọ ẹ̀jọ́, tó o bá fẹ́ kán bú bàbá ẹ, ìwọ náà má bú bàbá ò ní bàbá mọ́. Tó o bá fẹ́ kán bẹ́ẹ̀ bú Allah, mo gbádùn ẹ̀yin mùsùlùmí tó wà lórí ìkànnì, ẹ understand mi. Tó o bá fẹ́ kán bú Allah, sàláhàlẹ̀ òkè Muhammadu náà máa ń ṣe sàláhàlẹ̀ wà sàlàsí. Jọ, má bá wọn bú Jésù, má bá wọn bú Ifá, má bá wọn bú Ọ̀rúnmìlà, má sọ ìtàn tó mọ̀. Ọ̀pọ̀ iṣẹ́ ló sì wà láti ṣe láàárín mùsùlùmí, láàárín kìrìsìtẹ́nì síra wa, láti ṣe wáàsí, láti ṣe wàásù. Ká tiẹ̀ kọ́kọ́ yanjú yẹn ná, ká tó wá máa jìjà alátakò. Nígbà tó o bá gbé Bíbélì, mi ò rí kìrìsìtẹ́nì tó gbé Kùránì rí nínú ní ṣọ́ọ̀ṣì. Tó bá fẹ́ preach, tá gbé Kùránì síbí, tá gbé Bíbélì síbí, á wá máa tako Kùránì. Ah, èsì o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ gbálégbàtà, ká fọ dẹ̀dẹ̀ mọ́, kí gbogbo ẹ̀ lè lójútùú. Torí ọ̀rọ̀ kan lọ́mọ àti ta lọ́lọ́run ló tú gbogbo ẹ̀ síta báyìí. Ẹ̀yin oníbílẹ̀ náà dẹ̀rí ẹníṣẹ́ ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹníṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹní iṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Gbogbo right yín tó wà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn náà lọ gbà á. Lọ́ọ̀tẹ́yìn náà bá fẹ́ ní kẹ́yìn náà lọ ní. Nigeria is not a religious country. Nigeria is a liberal country, is a liberal country. Our liberal àdẹ̀ ní constitution tó guide wa.
Ẹ má jẹ́ kẹ́nìkan fi pajá lọ́bọ̀ fún wa mọ́. Ẹ dẹ̀ jẹ́ ká gbé pẹ̀lú ìfẹ́ nínú gbogbo kòsíkòsí iná tá à ń wá new naira, new naira note kiri. Èèyàn kan sì ń ní mùsùlùmí ṣèkìtì. Àwọn aráabí ń fi yín pawó ni, wọ́n ń fi yín pawó ni. Wọ́n ti monetize page wọn. Èyí tí ò monetize ẹ̀, ó ní bó ṣe ń gba advert toró lérò tó ń tẹ̀lé. Ẹ̀dẹ́ máa waste data yín lórí àwọn irú nǹkan wọ̀nyí. Ẹjọ́ ẹja lọ sí mẹ̀dọ̀. Tèmi ní kí wọ́n á sọ fún yín nìyẹn. Mo ti show kínní lẹ́ẹ̀kan, Nigeria Constitution, níbi tán kọ́ sí ẹlẹ́sìn ìbílẹ̀ wà nínú Nigeria Constitution, ẹlẹ́sìn àbáláyé. Kristẹni wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀. Mùsùlùmí is 50%, Kristẹni is 45%, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní 5%. Tó kàn ń fìyà díẹ̀díẹ̀ jẹ ẹlẹ́sìn ìbílẹ̀ ni wípé ó dàbí wípé Yorùbá nìkan náà ló constitute gbogbo 5% yẹn, unlike mùsùlùmí. Mùsùlùmí wà ní north, mùsùlùmí wà nílẹ̀ Yorùbá, mùsùlùmí wà ní east. Kristẹni wà ní north níwọ̀nba, Kristẹni wà nílẹ̀ Yorùbá, Kristẹni wà ní east dáadáa. Ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe yìí, wọn ò mọra wọn déédéé. Ṣé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ti Yorùbá ló fẹ́ lọ máa bá ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ti kìíní? Ọ̀rọ̀ èdè wọn ò yéra wọn. Nígbà tẹ́lẹ́sìn ìbílẹ̀ ti Yorùbá bá ń pe Ifá, tí tàwọn tibẹ̀yẹn dẹ̀ ti ilẹ̀ Yíbò tó ń pe Amadiora, ọ̀nà wo náà fi àbí tí wọ́n bá ń pe Ṣàngó nílẹ̀ Yorùbá, tí yẹn ń pe Amadioha, iná náà jọ ń yọ lẹ́nu, ṣùgbọ́n orúkọ wọn yàtọ̀. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. So àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, wọ́n ní iṣẹ́ ṣe tó pọ̀. Ta ni Ọlọ́run? Iṣẹ́ tó ní í ṣe pọ̀ ju gbogbo eléyìí tó ń ṣe yìí lọ. Àmọ́ pé o fẹ́ gbọ̀n yànù ni, ṣùgbọ́n jọ̀ọ́, ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, kó ṣe pẹ̀lẹ́, kẹ́ lọ mú iṣẹ́ ṣe lójú páálí níbi tó yẹ kẹ́ ẹ ti ṣe. Lẹ́yìn náà bá ṣe fẹ́ máa preach, tẹ́ fẹ́ máa jíǹrere ọ, tẹ́ fẹ́ máa jèrè ọkàn, ìyẹn ni kẹ́ ẹ lọ mú ṣe. Àwọn kìrìsìtẹ́nì ń sìn, wọn ò ní fogun mú ẹ, bóyá pé wọ́n á pààrà lé ẹ títí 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 títí, wọ́n á fẹ́ẹ́ fi flyer pa ìwò, wọ́n á kó flyer lé ẹ lọ́wọ́ bíi wàá ka flyer títí títí tán fún ẹ last week, wọ́n á máa lé ẹ kiri ni kó wá gba Jésù. Bẹ́ẹ̀ ni, wọn ò ní fi dandan mú ẹ, wọn ò ní enforce ẹ, wọn ò ní ṣépè fún ẹ, wọn ò ní bú ẹ, wọ́n á tún fi ẹ̀mí ìfẹ́ hàn sí ẹni. Ìfẹ́ là kọjá òfin o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káyé ṣe sánà ní ara wa. Mùsùlùmí, ẹ lọ tún ìwà yìí ṣe. Má jẹ́ ká ẹ wọ́n pè yín láfíà abè fúnra ìrà. Ẹ jọ̀ọ́, á dáa fún gbogbo wa Nàìjíríà o. Nàìjíríà máa lójú, ó dẹ̀ máa ráyè, Nàìjíríà máa dáa. Ẹ̀hẹ̀, orúkọ tèmi ò yí padà, Wòlíì Pàṣọ jẹ́ mi fi adé yìí sí bàbá yín nínú Olúwa. Ní tèmi ní tèmi, ọ̀rọ̀ àwọn wòlíì èké lèmi máa ń sọ láwọn èèyàn mi nínú kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ àwọn wòlíì èké tó jẹ́ wípé wọ́n á gbowó lọ́wọ́ ẹ, wọ́n á tún gba aya ẹ, wọ́n á tún báyàwó ẹ sùn, wọ́n á tún ṣoríṣiríṣi, wọ́n á dẹ̀ tún gba míì, wọ́n á gbògo ọwọ́ ẹ, wọ́n á gba kádàrá ẹ. Wọ́n pọ̀ jáǹtì rẹ̀. Bẹ́ẹ̀lì náà ti sọ bẹ́ẹ̀ pé nígbẹ̀yìn ayé wọ́n máa pọ̀ bẹ́ẹ̀. Kì í dẹ̀ ṣe nú mùsùlùmí nìkan, kì í ṣe nú kìrìsìtẹ́nì nìkan ló wà, ó wà nínú mùsùlùmí bẹ́ẹ̀ náà, ó wà níbẹ̀. Torí ẹ̀ náà ni gbogbo wọn ṣe ń jáde báyìí. Bíbélì dẹ̀ sọ, ó ní nípa ọ̀rọ̀ wọn lẹ ó fi mọ̀ wọ́n, nípa ìṣe wọn la ó fi dá wọn lẹ́jọ́. Ìwọ ìyàwó ilé tó ń tọ́jú lé kiri, mi ò mọ tó ń wá kiri. Baálé ilé náà, tó o bá tí ì lòrùka ẹlẹ́lọ́ọ́, o ò tí ì lè jáde bẹ́ẹ̀ lọ́kàn á máa gbọ̀n báyìí, á máa gbọ̀n báyìí. Mi ò mọ tó ń ṣe ẹ́ tó lè kọjú sọ́lọ́run fúnra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tó dẹ̀ máa ń sọ fún wa náà pé Allah ní kẹ́ kọjú sí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ní bọ́ ṣe ń tẹ nídìí. Kò sí gbogbo àwọn babaláwo tèmi tiẹ̀ mọ̀ báyìí, mùsùlùmí ni wọ́n. Kò sí èyí tí ò ní kíní adé wúrà, adé mẹ́kà yẹn lórí wọn. Láwọn babaláwo tí mo mọ̀, mùsùlùmí ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, láwọn babaláwo tí mo mọ̀ dáadáa nígbà yẹn, nígbà tí mo ti ládùúgbò mi, mùsùlùmí, tá a bá ń ṣe landlord association báyìí, láwọn tó ń jó oògùn nílé wọn, wọ́n á tún lo kíní eyín mẹ́kà yẹn, wọ́n á tún lò ó sétí. So mi ò wá mọ̀ tó fa ìjà láàrin mùsùlùmí àti ìbílẹ̀. Mo rò pọ́rọ̀ yín gún gan tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ìyá wa Olúṣọlá Àlùkò sótọ̀ ń wá ṣé ìyá ni àbí bàbá? Wọ́n lọ́rọ̀ mi funny ṣùgbọ́n entertaining. Àá lèmi nìkan tán, but very real, educative and full of wisdom. Àá àjọṣe wa ò ní bàjẹ́. So lóòótọ́ ni mò ń sọ. Nígbà yẹn nínú Association of Landlord and Tenants ní Kòròdú, a mọ̀ wọ́n dáadáa. Àwọn náà ń dóògùn, àwọn náà ń ṣe tìbílẹ̀, bẹ́ẹ̀ náà làwọn lẹ́yìn mẹ́kà wà lẹ́nu wọn. Kí ló wá fàjà? Kò yẹ kí, kò tiẹ̀ yẹ kí mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ níjà rárá, torí ọ̀rọ̀ wọn wọra wọn dáadáa. Bẹ́ẹ̀ ni ìyá wa ọmọ tó kẹ́, ọ̀rọ̀ wọn wọra wọn. Àwa kìrìsìtẹ́nì yẹn la máa ń dọ́gbọ́n, la máa ń lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, la máa ń ṣe ṣeun lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Àwa la máa ń lọ lóru lóru, òru la máa ń lọ sọ́dọ̀ àwọn bàbá babaláwo yẹn òru.
Òru la máa ń lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ló gbẹ́lẹ̀ sí ṣọ́ọ̀ṣì tó jẹ́ ẹ wo ohun tẹ́sìn máa dálẹ̀ ní Nàìjíríà, apá ẹ̀sìn gan ò ní ká. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́sìn kókó dàwárù. Oníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, má faragún ni. Kò síjà ń ṣọ́ọ̀ṣì, ṣàmí kí n ṣàmí ni, ṣàdúrà ń ṣàmí. Kò síjà ní ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ náà ni kò sí ní mọ́ṣáláṣí. Ìwọ tí n bá wà lẹ́yìn ẹ tó ń kírun, tó bá só sí mi lẹ́nu, ìjà máa wà o, ìjà máa wà gan. Kò síjà ń bo, kò síjà ní ṣọ́ọ̀ṣì, ẹ̀hẹ́ agbọ́jẹ. Ṣùgbọ́n ní mọ́ṣáláṣí tó ń bẹ̀rẹ̀, tó ń kírun, tí mo dẹ̀ wà lẹ́yìn ẹ, tó dẹ̀ ya iṣó lẹ́yìn tó jẹ̀wà àtẹ̀kúrú, ìjà á pọ̀. So bàbá wa tó bá dá sọ̀rọ̀ lẹ́ni, ẹ ṣeun gan, á dá fún yín. Bàbá wa Samson, ṣé Samson lórúkọ wọn? Wọ́n ti yànnàná ẹ̀ fún wa. Tajudeen, wọ́n ti ní kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti fi ìyà jẹ ẹnì kankan. Kùránì ò sọ wípé kán pààyàn nítorí pé wọ́n bú Muhammad tàbí Allah. Ọlọ́run ló máa ṣèdájọ́ àfẹ̀yìn pẹran. Ṣùgbọ́n àwọn èèyàn ò tẹ̀lé òfin yìí, jẹ́ ká máa tẹ̀lé. Ìwọ tó ń gbèjà Muhammad, ṣé Muhammad náà ni ò dẹ̀ lágbára mọ́tò tó wá ń gbèjà ẹ̀, àbí Allah ni ò lágbára? Allah tó ní gbogbo ayé lọ́dọ̀ mùsùlùmí ló dẹ̀ dìde ló ń gbèjà. Ah, ó yẹ ká máa ká wo ọ̀rọ̀ yìí, ó yẹ ká wo ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, kò sí bẹ́ẹ̀ ṣe bú Kristẹni tó báyìí, wọ́n máa wò yín ni. Kò sí bẹ́ẹ̀ ṣe bú kí ní àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ báyìí, wọ́n ti yarí mọ́ yín lọ́wọ́. So ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá fẹ́ ṣe wáàsí, ẹ má ṣe wáàsí búyàn mọ́. Díẹ̀ díẹ̀ náà dẹ̀ ń jáde bọ̀ yìí. Gbogbo àwọn àjẹ́ oṣó tẹ́ ẹ máa ń bú yẹn náà, tán bá dìde sí yín lójú tí òun ṣojú òun ṣẹ̀wọ̀n káwọn yẹn, ojú oorun náà máa ń dúró dé. Ṣùgbọ́n tán decide láti ẹ̀ ti fojú ara wọn hàn báyìí. Nígbà kan lẹ máa ń sọ̀kò làjẹ́ nílùú òyìnbó báyìí, wọ́n ń ṣàjẹ́ lójúkorojú tí ò sí wípé wọ́n ń fi pamọ́. Ọjọ́ tí ẹ̀sìn ìbílẹ̀ náà bá dé point yẹ, tí èèyàn kan á dẹ̀ jáde tá fọwọ́ gbáyà báyìí pàjẹ́ lóhun pé kò sí ní tó máa ṣe, ní tó bá wò ó lóun lè ṣe. Wọn ò mọ constitution wọn ni. Àjẹ́ lè jáde tó tí ò dẹ̀ sí baba ńlẹ́ni tó máa sọ̀kòlù. Kò sínú constitution Nàìjíríà pé kán sọ òkò làjẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo òkò tó lè jù náà, inú ẹ̀mí ló ti lè jù. Kò sínú constitution Nàìjíríà kan kọ́kọ́ sọ̀kòlù àjẹ́ àbóṣó. Níbí yìí báyìí, wọ́n ń ṣe dáadáa tó yẹ pé wọ́n á jáde báyìí, àjẹ́ ni o, ilé yìí tó ń ṣe nìyẹn. Ẹ̀yin ìyá wa, mo gbé di o, tó ń ṣe nìyẹn. Láwọn abiyamọ lẹ́yìn wá ń sọ̀rọ̀ síbẹ̀ yẹ, ẹ̀sìn dì máa dé, ẹ̀sìn máa débẹ̀ táwọn náà bá ń claim right wọn. O kúkú ká kinní mọ́ wọn lẹ́nu, o ká kinní mọ́ wọn lẹ́nu pé àbó kọ́bẹ̀ mọ́ wọn lọ́wọ́ pé wọ́n ń pààyàn. Kò sẹ́jọ́ kinní ní case, kò sí. O ò lè gbẹ́jọ́ babaláwo dé case pé orí lójú àlá ẹ, ó fẹ́ pa ẹ́, ó wá fẹ́ fi ọlọ́pàá mú gan ní dá ẹ lóhùn. Kò sí spiritual case ní kóòtì, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn kan bá dẹ̀ jáde gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, bí òfin Nàìjíríà ni mò ń sọ, ẹ má bú mi o, ẹ bá bú mi, màá bú yín. Mo ti rí yín tẹ́ tí ń type irọ́ níbẹ̀ yẹ, mo ti ń wọnú ọkàn yín bẹ́ẹ̀ yẹ, mò ń wo remote, mò ń fi remote mi wọnú ọkàn yín. Bẹ́ẹ̀ ni nígbà tí Nàìjíríà ṣòfin tó sọ pé ẹlẹ́sìn àbí lára ẹlẹ́sìn àbáláyé 5%, ibẹ̀ ní gbogbo àwọn tá à ń sọ yìí wà. Ó dẹ̀ ní wọ́n ní freedom láti ṣe ẹ̀sìn. So tó bá jáde náà, tó pera wọn pé nǹkan báyìí làwọn ń jẹ́, àwọn abiyamọ, abiyamọ làwọn, àwọn tẹ́ ń búre, àwọn tẹ́ ẹ máa ń ṣépè fún ní ṣọ́ọ̀ṣì yín, àwọn tẹ́ ẹ máa ń fi bú ní ṣọ́ọ̀ṣì yín rèé, àwọn náà ti ṣetán láti jáde báyìí. Kò sí ní tẹ́ ẹ máa ṣe sí. Ẹni tó bá dán wò, tó lọ ju òkò, tó ní òun rájẹ́, tó lọ ju òkò wò, òfin ló máa kọ́kọ́ gbé ẹ. Torí ń tá a believe ní, torí ń tá a believe ní àwọn tó mú ẹ̀sìn yóò ẹ̀sìn kìíní wá báyìí, àwọn tó mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá nílùú wọn níbí yìí, wọ́n ẹ ò lè gbọ́kàn sọ̀kòlò àjẹ́. Pẹ́pàjẹ́ tí wọ́n gan, wọ́n fi ń ṣe aeroplane ni, wọ́n fi ń ṣe helicopter ni, wọ́n fi ń ṣe science. Mystic náà ń pè ní mystic níbí. Mystic and science wọ́n lọ pọ̀ báyìí ni. So ẹ jọ̀ọ́, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn tán bá yarí tán, tán jáde tán fún yín, wọ́n ní right láti ṣẹ̀sìn wọn bó ṣe wù wọ́n. Wọ́n ní right. Bẹ́ẹ̀ ṣe ní beans làwọn náà ní right. Ẹja tábà kan ń sọ̀rọ̀ ẹ̀sìn, táyà jẹ́ Kristẹni, táyà jẹ́ mùsùlùmí, kìnnì kan àjẹ́ ilé ojú ilé kìnnì kan kìnnì kan kìnnì kan, wo spiritual ni kò ti lọ́ máa ṣe yẹn. Nínú law, wọ́n ní right láti ṣe tó wù wọ́n. Wọ́n ní right. Torí ẹ̀ mú kàn ń bẹ ẹ̀yin tìbílẹ̀ yìí náà ni. Ṣé ẹ rí ìṣèdè tẹ̀ ń ṣe yẹn? Ẹ ṣe kúkú ní kí gọ́ọ̀mẹ̀ntì fún yín lọ́lídé, kẹ́yìn náà máa gbọ́lídé bá a ṣe ń gbà yìí, bóyá ẹsẹ̀ yín á múlẹ̀ díẹ̀.
Káwọn ọmọ yín tó dẹ̀ kàwé kán bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ìwé tiyín náà. Àwa ti ní Bíbélì, Mùsùlùmí ní Kùránì, mi ò mọ tẹ́yìn bóyá ìwé Ifá lẹ́yìn náà á ní. Ẹ jọ̀ọ́, kí gbogbo ẹ lè lójú. Bẹ́ẹ̀ ni kí wọ́n dẹ̀ ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ọ̀rọ̀ tí mò ń sọ yóò lè máa dàbí kinní lọ́dọ̀ yín, ṣùgbọ́n ṣé ẹ rí tí ó dàbí ìgbà tí Kírísítẹ́nì bá ní Jésù nìkan lọ́nà, Jésù nìkan lọ́nà. Ṣé àwọn pé inú á máa bí Mùsùlùmí ni pé sórí ẹ yí ni wàá ṣe máa sọ fún mi pé Jésù nìkan lọ́nà? Ó ṣe máa sọ fún mi ọ̀nà tẹ́mi ń gbà yìí, ṣé mi ò mọ̀nà ni? Bẹ́ẹ̀ ni tí Mùsùlùmí náà bá dé tó bá ní Muhammadu nìkan lọ́nà, Islam nìkan lọ́nà, Kìrìsìtẹ́nì á kàn máa wò ni pé ó mọ ohun tó ń sọ. Bẹ́ẹ̀ tẹ́lẹ́sìn ìbílẹ̀ náà bá dé tó bá ní à Ifá yìí ni Àgbọnnìrègún ni bàbá wa, á kàn máa wò ní bàbá bàbá ta ni bàbá yín, bàbá yìí mélòó ṣé ẹ dẹ̀ rí i tó bá ń pe nǹkan kan ní orísun, orísun gbogbo àwọn ọmọ Yorùbá yìí, orísun gbogbo wa náà ni tá a fi ń tàfàlà yìí o. Bẹ́ẹ̀ pé wọn ò pákéjì kìíní yìí dáadáa ni o. Kaná pákéjì ẹ̀ dáadáa táwọn náà lè mákẹ́ẹ̀tì ẹ̀ sáwọn òyìnbó yìí. Odidi ìlú wọ́n ń fún wọn ní Brazil. Mo sì máa dé Brazil yẹn, mo fẹ́ lọ mọ̀ bóyá rọ́nà ń pa àbóòtọ́. Tó ń sọ èdè Yorùbá, tán dẹ̀ fún wọn ní odidi ìlú kan. Bẹ́ẹ̀ náà ni ní US, tó fún wọn ní odidi ìlú. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe marketing yín dáadáa. Wọ́n ti ní wòlíì òkì níyì nílùú ẹ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Èyí náà bó ṣe wá ta àwọn ẹ̀sìn méjì fún wa ní Nàìjíríà, ẹ̀yin náà ẹ lọ market ẹ̀sìn Yorùbá. Tí Yorùbá ò bá gbà tó ń fi yín pa, àwọn òyìnbó á gbà yín. Bó ṣe ń lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni pàṣípààrọ̀ wọ́n dàbí ìgbà tí ìdájọ́ dé ni. Ẹ̀sìn kan làwọn òyìnbó yẹn náà wá tà fún wa. Àwọn òyìnbó fúnra wọn náà dẹ̀ ti wá ń padà, wọ́n ti wá ń kí ìntò ẹ̀sìn ìbílẹ̀. Sọ ẹ̀jọ́, bó bá ṣe rí ọ̀rọ̀ mi sí, jọ má gbo ti ọ̀rọ̀ mi lọ títí. Ọgbọ́n orí ẹni kò fi gbé, because tó o bá wọ̀rọ̀ mi lọ títí, wàá rò pé mo fì síbí àbí mo fì sọ́hún ni. Èmi tí mo jẹ́ Kìrìsìtẹ́nì gan rí pé mi ò gbè sẹ́yìn Kìrìsìtẹ́nì, torí mo mọ táwọn aráalé mi lè ṣe, mo mọ̀ wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì náà, funfun báyìí la máa wọ̀, ṣùgbọ́n tá bá ṣe abẹ́ funfun yìí, dúdú ló máa wà ń bẹ̀. Kí la fi yàtọ̀ sí àwọn tó ń bù yìí? Tẹ́ ẹ bá dẹ̀ dé ọ̀dọ̀ àwọn bàbá kan tó jẹ́ bàbá oníṣègùn gidigidi, ẹ máa kí Ọlọ́run kú kalẹ̀ pé ẹ́ àṣà kan ń bú yín ni, àṣà kan ń fẹnu tàfàṣà yín ni. Ọgbọ́n dẹ̀ wà nù kínní. Ṣẹ́ẹ̀kan rò wípé ó kàn jábọ́ látọ̀run ni, àbí èṣù ló dẹ̀ fún wọn bó ṣe ń lo ewé àtegbò? Àbẹ́ ronú débẹ̀ ni pé èṣù ló fún wọn bó ṣe ń lo ewé àtegbò? Àwọn bàbá wa ló ní kínní yìí. Àwa Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àṣẹ ń jàgbà lọ́wọ́ wọn ni. Àwọn bàbá wa lónìí ṣọ́ ń já ewé jágbó ní Saudi ni, ṣọ́ ń jẹ́wé jágbó. Àwọn bàbá wa ló ní Saudi náà dẹ̀rẹ̀, wọ́n ń bọ̀rìṣà, àwọn olórìṣà wà ń bẹ̀. Irú àwọn yẹn ni Muhammadu ń bájà ń gbà yẹn wípé sẹ́ ẹ ò ní bọ̀rìṣà mọ́. Wọ́n ń bọ̀rìṣà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Egypt, wọ́n ń bọ̀rìṣà. Bẹ́ẹ̀ dé Jerusalem, wọ́n ń bọ̀. Àwọn tó ń bọ̀rìṣà ń bọ̀rìṣà ń bẹ̀. So olórìṣà ló wá ló foríkó gbogbo jápìn báyìí o. Èèyàn olórìṣà yìí náà, èyí náà ẹ lọ leverage lórí òfin. Òfin ti fún yín ní ṣáǹsì, wọ́n ti lẹ́ẹ̀ lẹ́nu, ẹ lè ṣe bó ṣe wù yín, ẹ lè ṣe bó ṣe wù yín. Èyí náà lọ represent ara yín dáadáa. Bẹ́ẹ̀ ni gbogbo wa yìí náà láti bá wọn bú yín dáadáa nínú ṣọ́ọ̀ṣì. Gbogbo wa yìí náà láti rán àdúrà iná àtàrà láti rán sẹ́yìn olórìṣà yìí. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ṣèkà yín náà dọ̀ yín náà ti ń wá ṣe é. Èyí wá padà, Jésù ń bọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo yín tẹ̀ ń wò mí látàárọ̀. Mo kí oṣó ilé, mo kájẹ́ ilé, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ìbá mi, mo kẹ́yìn tèmi náà lẹ́sìn ìbílẹ̀, lẹ́sìn ìbílẹ̀, lẹ́sìn Mùsùlùmí. All I'm trying to say is let us find peace. Ẹ jẹ́ ká wá àlàáfíà, ẹ jẹ́ ká wá àlàáfíà. Babaláwo tó jí fámọ́lẹ̀, tó jí ṣẹ̀kẹ̀rẹ̀ tán ní kí ṣéde wà, wọn ò fẹ́ kẹ́ ẹ ráwọn nǹkan kan náà ní tó dáa náà ń ṣe nílùú. Ìwọ tó náà ń fẹ̀jẹ̀ èèyàn ṣe nǹkan kan, ẹ̀jẹ̀ èèyàn mélòó ló ti rí ládùúgbò ẹ tó tán ní babaláwo ló lò ó? Tí o bá ń ṣe àwọn kàndan nínú iyọ̀ tó jẹ́ pé wọ́n ń ṣe ritual kiri, tó ń wá ọ̀nà owó, ọ̀nà ọ̀la. Nítorí ẹ̀ ni mo ṣe ń báyìí babaláwo wa yìí sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó ń wọ́dọ̀ yín, babaláwo kan kọ́ náà sọ ńgbà kan ni tí ọlọ́pàá tán tó pe ọlọ́pàá séèyàn kan tí tó fẹ́ wá ṣe ọ̀nà ọ̀la lọ́dọ̀ ẹ̀, tó fẹ́ wá ṣe kínní oògùn owó. Ìyẹn babaláwo níbẹ̀ yẹn ní Nàìjíríà náà ni o. Ó sọ fẹ́ni yẹn pé kó lọ mú ìyá ẹ̀ wá, pé ìyá ẹ̀ ló máa lò.
Kò dẹ̀ mọ̀ pé babaláwo yẹn máa lọ sẹ́yìn lọ pe ọlọ́pàá. Ó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Nígbà téèyàn kan bá dọ́dọ̀ yín tó yẹ pé ẹ̀yin náà lẹ́ ń sọ fún pé kó lọ mú ìyàwó ẹ̀ wá, ìyàwó ẹ̀ lẹ́ máa lò lọ́nà láì ẹ̀ exchange ògo lógo. Ẹ̀yin náà lẹ́ ń ṣe kínní yìí. Ẹ wá ní kí mùsùlùmí máa kọ́ máa dáná àdúrà. Ta ló tó máa lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kò wọ́? Wọ́n dẹ̀ pọ̀ lórí social media bẹ́ẹ̀, wọ́n pọ̀ lórí TikTok. Ẹ̀ dẹ̀ ta lọ́lọ́run oníṣẹ́ ṣe tó yẹ kó lọ ṣiṣẹ́ sí gan pọ̀ fọ̀rọ̀ ìbú ilẹ̀. Ṣòrí táwọn èèyàn bá rí ìyípadà, wọ́n bá rí ìyípadà, wọn ò ní sọ fún ẹ kán tó kò dìgbà kò dìgbà tó bá fún wọn ní 1,000 kán tó forí balẹ̀ fún fá, kò dìgbà tó bá fún wọn 1,000. So ẹ níṣẹ́ ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má bú àwọn bàbá wa mọ́, ẹ má bú wọn mọ́. Gbogbo ala ti sá lọ́dọ̀ wọn, gbogbo ala ti sá. Tá a bá wo ìṣìdí gbogbo origin gbogbo Yorùbá láyé yìí, kò séyìí tí nílé wọn bàbá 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 tí wọn ò kì í bọ̀ nǹkan kan bẹ̀. Gbogbo ala sá. Ẹ yá ìyá Olúṣọlá Àlùkò ṣọ́tọ̀ ń wá. Not only babaláwo doing it, even àfáà and wòlíì. Yes, but níbo ni wọ́n ti kọ́? Níbo ni àfáà àti wòlíì ti kọ́? Ṣé àwọn pé iṣẹ́ ìṣẹ̀lẹ̀ yàtọ̀ sí iṣẹ́ babaláwo? Ẹ mọ̀, iṣẹ́ ìṣẹ̀lẹ̀ yàtọ̀ sí iṣẹ́ babaláwo. Bẹ́ẹ̀ ń sìn àwọn wòlíì kan ń sìn iṣẹ́ babaláwo yẹn náà máa mú lé ẹ lọ́wọ́. Wọ́n ṣe kúkú lọ, kí ló ń tì wọ́n lójú? N tó ń dùn èmi nìyẹn, kí ló ń ti àwọn èèyàn lójú láti kúkú sọ wípé iṣẹ́ èmi babaláwo lòun, àbóníṣègùn lòun, tán á máa wọṣọ funfun. Ẹ máa rò pé ṣọ́ọ̀ṣì lẹ̀ ń lọ lọ́jọ́ Sunday. Ẹ dẹ̀ ní mọ̀ wípé ibi tẹ́ ẹ wọ̀ lọ, ó kọjá àgbàlẹ̀, ó kọjá gbòòrò. Kí ló dé tẹ́ ẹ ṣe kúkú declare? Àtẹ̀yìn pásítọ̀, àtẹ̀yìn wòlíì yẹn, àtẹ̀yìn àáfàá, kí ló tẹ́ ẹ ṣe declare? Bẹ̀tẹ̀ wá má jẹ́ àtanra wa o, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ látàárọ̀. Wòlíì gidi wà o, àwọn wòlíì tó jẹ́ pé tó bá pe Ọlọ́run máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. So ìwúlò wòlíì wà, ìwúlò àáfàá wà. Ẹ má fẹnu tẹ́ńbẹ́lú ẹlẹ́sìn, ẹ má fẹnu tẹ́ńbẹ́lú àwọn àáfàá. Tẹ́ bá rí àwọn àáfàá gidi sẹ́, tẹ́ bá rí àwọn wòlíì gidi, Ọlọ́run ní jẹ́ aníṣòro. Láwọn wòlíì tó máa dúró tì ẹ́, láwọn wòlíì tó jẹ́ pé tó bá fa áyà. Ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Christianity gan ó tó ju kí Christianity kan wá ní òun mùsùlùmí lòun tún wá ń bú. Nígbà tí Sẹ̀lẹ̀ àti Kérúbù ò tí ì gree, nígbà tí àwọn generational church tó ń bú àwọn aláṣọ funfun. Ẹ pé division ni, division ni kinní yẹn. Aláṣọ funfun ló rògo báyìí lọ́wọ́ other church. Tó bá ti wọṣọ funfun báyìí, ó ti rògo lọ́wọ́ generational church. Ṣé yẹn ni wàá tún wá máa ní mùsùlùmí ló tún wá fẹ́ lọ máa face? Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ń ṣẹlẹ̀ ní mùsùlùmí ń sìn. Nàwárùdín ń wà, Ansarudín ń wà, àwọn onítẹ̀blíkì wà, àwọn gúmírí wà, oríṣiríṣi. Ní táwọn èèyàn ti ń lówó tó ti ń ṣe bẹbẹ, tó sọ fún àfa ẹ̀ yẹn kó bẹ́ẹ̀ ṣe iṣẹ́ gidi sórí passport yẹ, kó máa travel káàkiri. Bó ṣe máa bá tèèyàn kan jẹ́ ló wá ń wá kiri. Ayé ò ṣe yẹn mọ́, ayé ò ṣe yẹn mọ́. May God have mercy on us o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like program yìí, kẹ́dẹ̀ bá mi share ẹ̀. Tẹ bá mọ̀ pé ó wúlò, tí ò bá ti wúlò, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Tẹ bá mọ̀ pé èèyàn kan lè learn bẹ́ẹ̀, káwọn àfáà tó ti ẹ̀ tán tán tó jẹ́ kọ̀ǹda yìí tó bá gbọ́, tó bá dẹ̀ ka àwọn orú àwọn comment àwọn other Muslims tó wà ń bì, wọ́n á lè learn. Àwọn mùsùlùmí, then àwọn kìrìsìtẹ́nì náà kan tó jẹ́ wípé wọn ò ṣe, táwọn náà bá rí, wọ́n á lè learn. Táwọn oníbílẹ̀ náà, wọ́n á lè learn. Torí àwọn yẹn, agbára máa ń gun àwọn ọmọ kéékèèké yẹn ni. Tó bá ti rí ìwé ògùn bàbá wọn gbé báyìí, ó ti tán. Ǹdí tí bàbá kan dẹ̀ ṣe sọ nìyẹn. Mo pè sí program kan, Yèyé Gbàgede Àṣà, wọ́n gbé bàbá kan wá. Mo pè sí program yẹn, mo ní kí ló dé tó jẹ́ wípé àìwò àìwò ti pọ̀ jù lọ́rọ̀ yín? Kí ló dé tó jẹ́ wípé àwọn èèyàn ṣe máa ń ṣe agbára lò? Wọ́n ní kò ń ṣẹ̀bi àwọn. Wọ́n nítorí ẹ̀ ni ẹ̀sìn ìbílẹ̀ ò ṣe ní ni wọ́n ṣe discourage pé kí wọ́n ní ìwé bí mùsùlùmí ṣe ní Quran, tí Christian ní Bíbélì. Wọ́n láwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní no. Ṣe pé tó bá ń pe gbogbo ọ̀fọ̀ yẹn báyìí, tó bá ń pe gbogbo kinní orí, wàá rò pé àá wọ́n á kí Òṣogbo, wọ́n á kí Ọ̀yọ́, wọ́n á kí Ifẹ̀, àwọn oníjàlá, àwọn onígbogbo ẹ̀, inú orí kan náà ni. Àwọn bàbá yẹn lẹ́bùn o. Ẹ jẹ́ ká máa fi ojú rere díẹ̀díẹ̀ wò wọ́n. Àwọn bàbá yẹn náà ní ẹ̀bùn. Gbogbo wa tá à ń lọ school náà, tá ní aha kìíní kan sórí.
Mélòó là ń rí há sórí ńbẹ̀? Àṣírí dẹ̀ wà nídìí ìbílẹ̀. Wọ́n ní so torí ẹ̀ làwọn ò ṣe fẹ́ kọ́ kinní yẹn, so that àwọn èèyàn ní lọ máa lo oògùn nílòkulò. Bẹ́ńsìn náà, àwọn kọ̀ọ̀kan tó ń rí ìwé oògùn, tó ń rí jogún tàbí tó ń rí jí lọ́dọ̀ àwọn bàbá bàbá wọn. Ìwé oògùn, ẹni tó bá ní kò sóògùn, à tó ní òṣoògùn tí ẹ bá nìyẹn o. Kó jẹ́ mùsùlùmí, kó jẹ́ kìrìsìtẹ́nì, kó máa ní kò sóògùn, kò sí kinní kan, ó tánra ẹ, ó mọ ayé, ó mọ ayé. Yes, wọ́n ti sọ di business. Ìyá Olúṣọlá Lùkò, religion is almost turning to, ó tiẹ̀ ti di business ni. Torí ẹ̀ ni mo ṣe like ọba Solomon tiẹ̀, bó ṣe máa ń ṣe bí kinní tó, ó ti sọ fún yín pé gbogbo tẹ bá fún òun lòún ná. Owó iṣẹ́ ń kó ọ̀dọ́ Ọlọ́run wo náà ń kówó lọ. Ìmí gan ò rọ́ Ọlọ́run lójú àlá láti bí ọjọ́ 3 kan, débi pé á wá gba tithe tán, á lòun kó lọ sọ́dọ̀ Ọlọ́run, òun fẹ́ lọ fi jíṣẹ́. So ẹni tí ò ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tí ò gbọ́n ná. Wọn ò fi dandan mú ẹ kó wá san tithe, wọn ò fi dandan mú ẹ kó wá kówó ọwọ́ ẹ lẹ̀. Ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tí ò gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká sọ jí, ẹ jẹ́ ká gbọ́n. Bó ṣe wà ń líkì ló wà ń gbàǹjà, kò síbi tó ti ń dáná alẹ́, ọbẹ̀ ló pọ̀ jù, ló dùn jura wọn lọ. Christianity oní táwa náà ń fèsì, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ń sìn gan, kò sí pásítọ̀ mi ò lè jáde kó péré ẹ̀ ń pásítọ̀ kó fi yan gàn níbi tí wọ́n ti ba ọ̀rọ̀ yìí jẹ́ dé. Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n ti bà jẹ́ dé. So mùsùlùmí ní ìwúlò tiwọn ní society, kristẹni ní ìwúlò tiwọn. Báǹkì mélòó ṣe báwọn olórí wa ní kristẹni là ń sọ yẹn? Báǹkì mélòó náà ní tán yá àwọn kristẹni lówó tán gba interest? Ṣé báwọn mùsùlùmí tá à ń bú iná ṣe bọ́ ń ṣe? Mùsùlùmí ń ṣe náà. Wọ́n máa yá àwọn èèyàn lówó, àwọn èèyàn wọn lówó tán dẹ̀ ní fi interest, tán ní fowó èlé lé. Mùsùlùmí ń ṣe. Kìrìsìtẹ́nì mélòó ló ní báǹkì irú ẹ̀ tàbí tó ní cooperative irú ẹ̀ tó ń yá àwọn èèyàn lówó tí ò dẹ̀ ní gbowó èlé? Kìrìsìtẹ́nì mélòó ló ń ṣe? So ìwà wa lọ́lọ́run máa wò tó máa fi dá wa lẹ́jọ́ o. Ìwà wa ní kẹ́ jẹ́ ká lọ tún ṣe. Gbogbo ìwà, gbogbo tó bá jẹ́ láyé, ó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni, ó jẹ́ lẹ́sìn mùsùlùmí ni, ó jẹ́ lẹ́sìn kìrìsìtẹ́nì ni, lọ tún ìwà ẹ̀ ṣe. Ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn ó bí ti máa parí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ talẹ́ yìí sí nìyẹn. Ìwà lẹ̀sìn, lọ ṣe àtúnṣe lórí ìwà ẹ, má bà tèèyàn jẹ́. Ojú ọ̀run tẹyẹ ẹ fò láì farakanra. Gbogbo mentality pé èèyàn kan kúrò gbọ́dọ̀ kúrò tán máa tún máa pray fún yín ní church pé ó fa èèyàn wọn kéèyàn kan kúrò lórí ìjókòó fún wọ. Ah ah, irú mentality wo la ní Nàìjíríà yẹn náà? Kéèyàn kan kúrò lórí ìjókòó, kó kúrò ńbẹ̀ fún wọ nígbà tí ààyè pọ̀. A ní kò sáàyè lókè. Àyè wo ni ò sí lókè? O súnmọ́kè ni. Àyè pọ̀ lókè, àyè pọ̀. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ẹ má jẹ́ bí Nàìjíríà ló kàn rí bó ṣe rí. Wàá dé ìlú òyìnbó lé ní báyìí, tó bá ti níwèé ẹ̀, wàá rí iṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan. Wàá dé ìlú òyìnbó, wàá rí iṣẹ́, iṣẹ́ tó máa tẹ́ ẹ lọ́rùn tó tiẹ̀ ní mọ̀ pé o ò ní bẹ́ anybody ṣe competition, o ò ní bẹ́ anybody ṣe competition. Here in Canada, tithe is written down. Ẹ ṣé jàre. So you're calling from Canada. Accounted for and tax return is done at the end of the year. Yes. Church á ṣe tiẹ̀, mosque á ṣe tiẹ̀. Ṣé mo táwọn church gbé ṣe during COVID? Táwọn ẹbí mi tó wà ní US. Ṣé mo tí church gbé ṣe fún wọn during COVID? Síbẹ̀ náà, owó onírú, owó aláta. Wo tí gbàgbọ́ ẹ bá ti rọ mọ́, mi ò ní kó má ṣe o. Tó bá wù ẹ́ ni kó lọ kólẹ̀. Àti ẹlòmíì tó gbé owó ọkọ ẹ̀ lẹ̀, tọ́pọ̀ ò mọ̀, tí pásítọ̀ ẹ̀ dẹ̀ tán ti àyájì ẹ̀ débẹ̀. Àti ẹlòmíì náà táàfà ẹ̀ ti àyájì ẹ̀ débẹ̀, tán ti ẹ̀ tún bá lò pọ̀. So ẹ jọ̀ọ́, àwọn ọkùnrin, ẹ̀yin obìnrin dẹ̀lẹ́ máa ń tọ́jú lé kiri. Ẹ̀yin obìnrin yìí náà ni ẹ̀yin ìyá wa, ìyá dáadáa. Ẹbí mi ò fọ̀rọ̀ obìnrin ṣeré wa, á dáa fẹ́yìn obìnrin tẹ́ ń wò mí o. Ẹ jọ̀ọ́, bó ṣe òhò lẹ lè bọ́ sí nínú yàrá yín, ẹ bọ́ sí òhò, kẹ bọ́ lọ́hùn sọ̀rọ̀, kẹ wá rí bóyá kò ní gbọ́. Èyí tó bá ti kọjá agbára ẹ, ẹhẹ́n, fi tọ́ wòlíì ẹ tàbí kó fi tọ́ àáfà ẹ. Ṣùgbọ́n tá àáfà ẹ bá ti ń fi àṣepamọ́, òkùnkùn ní àṣepamọ́ o. Gbogbo tẹ́nibọ́dì bá ti ń ṣe ní àṣepamọ́, kò dìgbà tílẹ̀ bá ṣú kó tó ṣe. Tó bá ti ń ṣe láṣepamọ́, even lójúmọmọ, ṣùgbọ́n tí ò fẹ́ káwọn èèyàn mọ̀, òkùnkùn ní o, kò ṣọ́ra.
Táàfọ́ ẹ bá ti ń ṣe fún ẹ tí ò fẹ́ kọ́kọ́ ẹ mọ̀ sí, òkùnkùn ní kó ṣọ́ra. Ohun tí wòlíì ẹ bá ti ń ṣe fún wọ bàbá tí ò fẹ́ kíyàwó ẹ mọ̀, òkùnkùn ní kó ṣọ́ra. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, àdúrà wa máa gbà. Torí tá a bá ń ṣe jàgídíjàgan, tá a ń ṣẹ̀tanú ara wa, ọ̀dọ̀ Ọlọ́run tá a bẹ́ padà sí náà, Ọlọ́run ò dẹ̀ pé méjì. Àwa Kìrìsìtẹ́nì náà a sọ fún yín pé Ọlọ́run pé méjì, kò kàn yé yín ní ìtumọ̀ mẹ́ta lọ́kan wa ni. Ẹ má máa wá lo kíní yẹn láti fi tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Àwọn mùsùlùmí tẹ̀ ń kó kiri tó ń tẹ̀lé yín gan, ẹ ò tí ì gbà wọ́n là tán, ẹ ò tí ì sọ wáàsí fún wọn tó. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tó ń dun ta ni Ọlọ́run yẹn nìyẹn o, tó ń dun bọ̀bọ́ yẹn nìyẹn o, tó máa ń dùn nìyẹn. Bàbá kan ò jù kan lọ o. Bẹ́yìn ṣe pọ́n àfa Mọ́mọ́dì lé, tẹ́ pọ́n Allah lé, làwọn náà pọ́n àwọn òrìṣà wọn lé, tán dẹ̀ pọ́n Èdùmàrè lé. Tẹ́lẹ̀ là ń bú wọn tán kì í réèyàn sọ̀rọ̀, àwọn náà ti ń jáde sọ̀rọ̀ báyìí o, wọ́n ti ń jáde sọ̀rọ̀ o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sì mẹ̀dọ̀, káyé ṣe sọ́nà ní ara wa, káyé gbẹ́sìn lórí. Let us be liberal. Ẹ jẹ́ má jẹ́ gbẹ́sìn lórí. Ẹ̀sìn is there for guidance. Ọpọlọ wa tọ́lọ́run fi fún wọn, ṣé báwọn èèyàn tá à ń dárúkọ, tá à ń make reference sí i, ebe èèyàn ni wọ́n káwọn náà tó dànà bí. Ẹ mọ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run ń lò even nínú ayé tá a wà yìí, tọ́lọ́run bá sọ̀rọ̀ gidi, ká láyé àtijọ́ ni ìmí àti dànà bí, ìmí àti di ànábì. Ìyẹn lọ bá àwo náà, ọba àlùwò tó dẹ̀ ń tẹnu mọ́ wípé kò sí bàbá tí kì í gbàdúrà wípé kí ọmọ òun ju òun lọ. Nígbà tẹ́ bá wá jókòó táwọn bàbá yẹn títí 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 náà, àwọn bàbá tó ti ṣoríire, àwọn ọmọ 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 wọn ń kọ́, ọmọ tí Ògún bí ń kọ́, ọmọ tí Ọya bí ń kọ́, àwọn ọmọ tí ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ọmọ tó tara bàbá jáde dà, torí ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ. Òótọ́ ọ̀rọ̀, gbogbo aláṣejù tiwa, bóyá jẹ́ pé ọba àlùwò náà láṣejù tiwọn, èèyàn sọ pé orí adé láṣejù. Ó ní bí èèyàn ṣe máa ń correct àwọn bàbá bàbá yẹn náà, kò ń ṣe pé wàá bọ́ sórí kíní wàá máa bú wọn. Àwọn náà ò mọ́tọ́, wọn ń ṣe Ọlọ́run, Ọlọ́run nìkan ló ń gbọ́n tán, ló mọ́ tán. So táwọn bàbá bàbá yẹn bá ṣe mistake, ó lọ́gbọ́n tọmọdé máa ń fi correct wọn. Èyí tó bá dẹ̀ gbọ́nú wọn á gbà. Ọba Rashidi ò jayò pa náà, Ọlọ́run ló ń kíra fún. Kò ṣe mùsùlùmí, kò bá yín sọ pé mùsùlùmí lòun, kò bá yín sọ pé kìrìsìtẹ́nì lòun. Bí kìrìsìtẹ́nì débẹ̀ lẹ́ni á ṣe kínní, bí mùsùlùmí débẹ̀ lẹ́ni á ṣe kínní. Kò gbẹ́sìn kankan lórí tìbílẹ̀ gan, ó lóun ò bìlíìfù nínú òrìṣà. Ayé ẹ fílẹ̀ bẹ́ẹ̀, kò ń ṣe ká máa mú bú kínní kan ó ń láti no. Àṣejù nìyẹn o, àṣejù nìyẹn. Ọlọ́run tí ò bá ti sọ pé òun ò kò ṣáà lóun ò bìlíìfù nínú Ọlọ́run, Ọlọ́run náà ni, Ọlọ́run ní gbogbo wa ń ṣe kinní sí i. Òun dẹ̀ believe pé téèyàn bá wàṣẹ tó bá bí ọmọ, ó yẹ kọ́ ọmọ ẹ̀ jù lọ. Nígbà tẹ́ bá wá ní àwọn bàbá bàbá tó jó tó dòrìṣà yẹn, wọ́n ti dòrìṣà, àbí àwọn ọmọ wọn, àwọn táwọn jọ àwa ọmọ wọn, àwa tí a ti ta wá láti ìṣẹ̀dá Yorùbá, ṣé ó mì pé generation wọn ni òrìṣà pín sí? Ọlọ́run ò lo ẹlòmíì mọ́. Ṣètùmọ̀ ẹ̀ nìyẹn? Ọlọ́run ò pe prophet míì mọ́. Ṣètùmọ̀ ẹ̀ nìyẹn? Àá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ntóyìnbó ò ní bá yín ṣe nìyẹn. Forever lòyìnbó máa ní inventors, forever ló máa ní inventors, forever ló máa ní inventors. So ẹ jọ̀ọ́, bàbá máa ń gbàdúrà kọ́mọ òun jò òun lọ ni. Gbogbo wa náà, gbogbo eléyìí tó lùwò ń sọ yìí náà, àwọn excesses kan wà ń bẹ̀, but ó ní bó ṣe máa ń bá àgbà sọ. Àgbà ò dẹ̀ kọ́gbọ́n, Yorùbá náà ló sọ bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má jà jìjà ẹ̀sìn mọ́ o. Tiwa tó wa lẹ́rù Nàìjíríà o. Ìjà ẹ̀sìn, ogun ẹ̀sìn ò gbọ́dọ̀ tún bẹ́lẹ̀ o. We need to be candid. Oba is for all. However, Oba is a custodian of culture and tradition in Yoruba land. If you want to be a Christian or Muslim, stay away to be an Oba. Tó bá jó òun wá ní fáwọn nǹkan, ebi fárí kó tó mú. Ebi fádẹ̀ mọ̀ pé ó máa fi fáwọlé. Àbáwọn àwọn tó ń fọba jẹ yẹn gan ni kẹ́ lọ wádìí. Àwọn afọba yẹn gangan jẹ, àwọn afọba jẹ yẹn gangan ní kẹ́ lọ wádìí wọn, torí gbogbo ọba ló ti di politician mọ́ wa lọ́wọ́ tó ti ń tọ́dẹ̀ máa jẹ náà wá. Mi ò bú wọn, Ṣùgbọ́n kò wá yẹ kán wá wá nǹkan máa jẹ títí títí náà, kán ta ara, kán ta gbogbo àwa ọmọ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣẹ́rí gbogbo tó fi ń lé àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ dúró ni wípé wọ́n ń fi ebi pa ọmọ Nàìjíríà, so wọ́n wá ṣe tó wù wọ́n. Tẹ́ bá rọ ọmọ Nàìjíríà tó jáde, tó tíbi ò pa, tó ti kúrò Nàìjíríà, tó ní access sí so many things, tó mọ so many things, ó máa ríran. Ó dẹ̀ dàbí ẹni tó wà lórí field ni tó ń gbá bọ́ọ̀lù. Wọn kì í sábà ríran tààrà. Àwọn tó ń wòran wọn ń ta náà máa máa pariwo. Ṣé mo pàtàkì máa ń wòran bọ́ọ̀ gan, a máa ń pariwo ju àwọn tó ń gbá bọ́ọ̀lù lọ pé bí ni kò yẹ kó gbá sí. Àtètè máa ń rí ibi tó máa gbá sí, àtètè máa ń rí ibi tó máa gbá sí bí àwọn tó wà lórí field ò ní tètè rí. It end up to greed. Yes, ó ti di greed. Ṣẹ̀dẹ̀ wá rí àtúbọ̀tán yẹn náà ti wá bá àwọn ọba yẹn. So torí ẹ̀ náà lẹ ṣe máa rí alága local government tó máa rọba lóyè. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà lẹ ti máa rí governor. Tí governor ò bá gbọ́ pa àṣẹ lọ́ba kan lọ́wọ́ ń sìn, kò jọba owó ọba yẹn ò ní láárí. Bẹ́ẹ̀ ni. So wọ́n ti sọ the politics. Tẹ́lẹ̀ ni ọba ń jẹ́ apàṣẹ wàá. Ẹ wo gbogbo tó ń fi ọba fẹ́ dá lára lórí social media. Ta ló jẹ́ gbóná wojú ẹkùn nígbà tí Síjú Adé Olúbùṣe, Ọọ̀ni of Ifẹ̀ wà ń bẹ̀? Ta ló jẹ́ gbéná wojú ẹkùn? Ẹ tí wọ́n ní wọ́n ń toríṣiríṣi sọba. Ah, àtúbọ̀tán ní gbogbo ọ̀rọ̀ yìí, àtúbọ̀tán ni. It is well with Nigeria. So ẹ jọ, ẹ ta ni Ọlọ́run? Ó ti wálẹ̀ lára ta lọ́lọ́run díẹ̀. Ẹ ó kàn jẹ́ pé ẹ kò sí bí a ṣe ṣe, kò sí ọ̀bọ ṣe sorí tí náà kí o ṣe tí ládọ́rọ́ bá tún rí èèyàn tó tún bú báyìí, òun náà á tún sọ̀rọ̀. So ẹ̀yin Muslim, ẹ jọ̀ọ́, ibi tí ọ̀rọ̀ yìí ti ń tàn wá gangan nìyẹn. Ẹ má fi ẹ̀sìn ẹlòmíì ṣe wáàsí mọ́. Wáàsí pọ̀ tẹ́ lè ṣe, topic pọ̀. Ẹ má fi ẹ̀sìn ẹlòmíì máa ṣàtakò, máa fi ṣe wáàsí. Torí ẹ̀ mo ṣe ní kò sí regulation. Ìjọba dẹ̀ ń wòran, wọn finá sórí òrùlé sùn. Ó yẹ kí regulation wà. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀ regulate bó ṣe ń pa owó, ẹ regulate ọ̀rọ̀ wọn, because bó ṣe wà yẹn, oníkálukú ló ń bọ́ta. Like Christian sìn, kò sọ̀rọ̀ pé o lọ Bible school mọ́ kó tó di kinní. Kò sọ̀rọ̀ pé bóyá gọ́ọ̀mẹ̀ntì kan fún ẹ ní certificate gan, àbí wọ́n ṣé o lè dá ṣiṣẹ́, o lè pé o tiẹ̀ fẹ́ ṣe plumber lásán lu òyìnbó. Wọ́n bí ẹ kó kàn lé, kó kàn lé wọlé onílé, kó lọ ṣe plumber. Even irun lásán, irun lásán, wàá gba certificate ẹ̀. Irun hairdresser o ò lè, àfi tó o bá fẹ́ ṣe irun òyìnbó tó jẹ́ irun black náà ló fẹ́ máa ṣe, tí ò ní bẹ́ẹ̀ wá wàhálà. Ṣùgbọ́n wàá ṣe irun òyìnbó, o ò ní ní certificate, o ò ní insure ara ẹ, o ò ní ní insurance, o dẹ̀ fẹ́ ṣe irun òyìnbó. Wo ọ̀nà ọ̀la ní fún tẹ́ni tí ń bá ṣe irun ẹ̀, ó lè kí nǹkan má ṣe irun ẹ̀ gan, kí nǹkan má ṣe irun ẹ̀. Anybody ló lè bọ́ tàǹsìn á ná pé òun ní pè á lóun ní pè. Ẹ bá mi like program yẹn, dẹ̀ bá mi share ẹ̀. Á lóun ní pè. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà, kò sí tó bá ti kúrò lábẹ́ àfáà kan tó ti ṣe kinní náà, tí ó ti bẹ̀rẹ̀ sí fawáàsí nìyẹn, tó ti bẹ̀rẹ̀ sí ṣe kinní. Tó bá dẹ̀ jẹ́ ti babaláwo náà ni, láwọn oníṣe tìbílẹ̀, wọ́n ti ẹ̀pọ̀ lórí TikTok. Kò sẹ́ni tó moderate anybody, kò sẹ́ni tó mọ ohun tẹ́nibody ń ṣe, kò sẹ́ni tó ń yẹ anybody lọ́wọ́ wò. Ẹ wo bí iṣẹ́ rí ìpànìyàn, ìfiniṣògùn ó ṣe pọ̀ tó ní Ogun State. Ogun State náà kọ́, èèyàn ará Ògùn, ẹ má bínú o, mo kàn fi Ogun State ṣe example ni. Ẹ wo bó ṣe pọ̀ tó lógùn State. Ẹ̀sìn náà ni. Èwo ni ò wá ní lọ́wọ́ ní gbogbo ẹ̀sìn? Èwo ni ò ní lọ́wọ́? So ẹ jọ̀ọ́, constitution ti sọ wípé ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ní orí ọ̀fẹ́ láti ṣe ẹ̀sìn wọn láì fapá gún ara wọn. Constitution Nàìjíríà ló sọ bẹ́ẹ̀. Constitution Nàìjíríà lórí ìwé recognize ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta: ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn Christian
àti ẹ̀sìn mùsùlùmí. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bá wọn wà nú àwọn tó máa sọ wípé ẹ̀sìn méjì nìkan náà recognize, àbẹ́sìn ẹyọ kan náà recognize. No, ẹ má jẹ́ ká bá wọn sọ. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní Nàìjíríà recognize. Oníkálukú ló dẹ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn ẹ̀ bó ṣe wù. Ẹ́ wo táwọn oníbílẹ̀ náà ṣe, even fún Tinubu, fún Sanwó-Olú, tí gbogbo wọn jáde, táwọn èèyàn ń bú wọn pé wọ́n gbòòrò ní ọ̀sán gangan, wọ́n ṣe kinní kan. Oníkálukú ló ní ṣẹ́rí tí ọjọ́ bá dá. Gbogbo àwọn tá à ń sọ yìí tó ní àwọn alágbára Nàìjíríà, láwọn leaders, wọ́n níbi tó ń lọ, wọ́n mọ ibi tó ń lọ o. Wọ́n á wá sọ́dọ̀ ẹ̀yìn aláàfáà wọn ní.
Pé ẹ̀yin tẹ́ gbé Tinubu sórí ń sìn tẹ́ nítorí pé ó jẹ́ Muslim, Wọn ní Tinubu ò ní sọ fún yín o. Ṣé ẹ̀rá tẹ̀lé bàbá wa Tinubu kiri ni?
Aláwo tó ń
Yes. In fact, kẹ́ tó rí àáfà, ẹ̀ rá àwọn aláwo lẹ́yìn bàbá wa Tinubu. Yes now, ní gbogbo rally tán ṣe yẹn, ẹ rí àwọn aláwo ní gbogbo àwọn videos tá à ń wò yẹn. So ìtumọ̀ ẹ̀ ni wípé bàbá ò rán anybody. Oníkálukú mọ wọn mọ ibi tí wọ́n ń torí bọ̀. Tó bá ti di wípé wọ́n ń wá nǹkan, oníkálukú mọ ibi tó ń torí bọ̀ o. Gbogbo àwọn bàbá bàbá tẹ́ ń tẹ́ńbẹ́lú yẹn, bàbá àṣàlẹ̀ ni most of them jẹ́ o. Ohun tí ẹlòmíì ò lè rí gbà lọ́wọ́ ọ̀gá iléeṣẹ́, tán bá pe babaláwo tó ń ṣiṣẹ́ fún un, ọwọ́ kan ló máa filẹ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ ọmọ kan school tó yẹ pé lecturer yẹn ó kàn ń fail ẹ̀, ó kàn ń fail ẹ̀, ó kàn ń fail ẹ̀, ó kàn ń fail ẹ̀. Lecturer yẹn kàn ń fail ọ̀rẹ́ mi yẹn. Nígbà tó yá, bí bọ̀bọ́ yẹn ṣe mọ ibi tó ń jẹ́ sí nìyẹn, ó wá jẹ́ bàbá fún ọ̀rẹ́ mi yẹn. Bí bọ̀bọ́ yẹn ṣe lọ fẹjọ́ ẹ̀sùn bàbá yẹn nìyẹn pé, "Ah, ṣé ọ̀dọ̀ yín ni lecturer yìí ti wá ń ṣe nǹkan? Ah, ẹ wá, ẹ má ṣe nǹkan fún mọ́ o." Ó ní kí ló dé? Ah, ó ń fail òun, ó ń fail òun, ó ń fail ẹ, ó ń fail òun. Ọdún 3 rèé tó yẹ kó ń lo ọdún kan fún, ọdún 3 rèé tóun ò tí mọ ibi tó máa gbé ọ̀rọ̀ yẹn gbà. Bí bàbá yẹn ṣe pè é nìyẹn pé ó gbọ́, ọmọ òun ni òun fail torí pé ó jẹ́ obìnrin, olóòfẹ́ bá ní àjọṣepọ̀, ó ti gbé ìdílé fún, ó ti bá alájọṣepọ̀, ó dẹ̀ ṣe ń fail ẹ̀ náà. Bí bàbá yẹn náà ṣe yarí fún nìyẹn pé, wá, ìwọ gan fẹ́ ṣe tán àti fail nìyẹn o. Ọdún yẹn lọmọ yẹn pass. In fact, ó pass ju gbogbo wa lọ. So àwọn náà níbi tán ṣe kìíní sí tẹ́ bá ń fẹnu tẹ́ńbẹ́lú wọn, ṣe rí gbogbo àwọn leaders Nàìjíríà wọn ní báyìí fẹnu tẹ́ńbẹ́lú wọn. Ṣé Tinubu ń sìn lẹ́fẹ́ ní ó máa sọ pé kò sí ní tó ń jẹ́ àbáláyé? Yes na, bàbá wa Tinubu Muslim ni, tán ṣẹ̀ tí Mẹ́kà dé, tán gba Mẹ́kà lọ France, tán ṣe umra. Wọn kàn fàlájì sẹ́yìn orúkọ wọn. Yẹ ká máa fàlájì sẹ́yìn orúkọ Tinubu, Alhaji Ahmed Tinubu. Ṣé Tinubu lẹ máa ní òun láwọn bàbá ń gbẹ́jọ́ ẹ̀ ráwọn bàbá, àwọn bàbá bàbá tó ń tẹ̀lé Tinubu ni tó máa wọ funfun? Bẹ́ẹ̀ ni, àwọn òòṣà mẹ́ta tó kó kúrò ní ẹnu ọ̀nà Èkó, ní tógèètì Èkó, ibo lẹ́rù kan wà? Ilé bàbá náà wà, ilé bàbá náà ti ń jẹ́ náà ti mú, ilé bàbá náà ti ń jẹ́ náà ti mú. So kò sẹ́ni tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn o. Tẹ́ bá rò pé bóyá ẹ pọ̀ ju àwọn kan lọ ní nọ́mbà, àwọn gan náà pọ̀ jù yín lọ ń bò mí o. Tí Kìrìsìtẹ́nì bá rò pé àwọn làwọn ní ṣọ́ọ̀ṣì jù, àwọn làwọn ń ṣe advert jù, mùsùlùmí náà tó bá ka nọ́mbà wọn, especially tó bá dé north, tó ka nọ́mbà wọn, wọ́n pọ̀ o. Tí mùsùlùmí náà bá dẹ̀rù pé àwọn làwọn pọ̀ ju gbogbo everybody lọ, tó ní 5% péré làwọn tìbílẹ̀, wò ó, wọ́n á sọ fún ẹ pé àwọn alágbára Nàìjíríà ò lè fi wọ́n ṣeré. So kò sí àlè rọ́ra wa sẹ́yìn o. Mùsùlùmí ò lè rọ́ kìrìsìtẹ́nì sẹ́yìn, kìrìsìtẹ́nì ò lè rọ́ mùsùlùmí sẹ́yìn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí lápapọ̀, wọn lè bí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ṣe jẹ́ 5% yẹn, mùsùlùmí àti christian lápapọ̀ tó jẹ́ 95%, ẹ ẹ̀ lè fọwọ́ rọ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lẹ́yìn sẹ́yìn, ẹ ẹ̀ lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn, torí àwọn alágbára yẹn gan, ọ̀dọ̀ wọn náà ń lọ, ọ̀dọ̀ wọn náà ń lọ. Mo wo documentary kan nípa aláàẹ̀ tán náà ní Ogun State, tán ṣó ààfin yẹn, ààfin ọba bóyá kan náà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn ni tó ti lọ bí àwọn òrìṣà yẹn. Wọ́n dárúkọ àwọn governors tó ti ayé àtijọ́, àwọn governors tó ti ṣe governor rí, tó yẹ pé àwọn gan náà ń kọ́ ilé ibẹ̀ yẹn. Ṣé àwọn yẹn lẹ́ máa ní kán lọ kán ní kí ẹlẹ́sìn kìíní má sí mọ́? Àbáwọn yẹn lẹ́ máa ní kán má ṣìṣèdè ní pọ́dọ̀ wọn náà máa wá gbára lọ nígbà tán bá fẹ́ ṣe kínní? Òkú òru náà dẹ̀ fi ń ṣe gbogbo, everybody ló mọ ibi tó ń yọ ọ lọ, anybody ló mọ bàbá yẹn ń gbẹ́jọ́ ó. Ọmọdé òde bíi ẹrù lẹ̀rù ò bá o. Àwọn bàbá wà o, bẹ́ẹ̀ ni àwọn àfáà náà dẹ̀ wà. Ẹ má kó àyà, ẹ má jẹ́ ká kó iyán ara wa kéré. Àwọn wòlíì náà dẹ̀ wà tí wàá dáwọn orí òkè kan báyìí, ohun tó bá sọ fún ẹ ló máa ṣẹlẹ̀. So ẹ má jẹ́ ká máa commonize. Ìyẹn ni my message. Má commonize, má torí pé àwọn kan ò dáa nínú mùsùlùmí kó máa fẹnu tẹ́ńbẹ́lú wo mùsùlùmí. Gbogbo mùsùlùmí kọ́ ló ń ja ìjà jihad o. Gbogbo mùsùlùmí kọ́ ló ní kó lọ bẹ́yàn lórí o. Gbogbo mùsùlùmí kọ́ ni boko o. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí, ẹ yé fẹnu tẹ́ńbẹ́lú àwọn kìrìsìtẹ́nì mọ́.
Gbogbo Kìrìsìtẹ́nì kọ́ ló lè, gbogbo Kìrìsìtẹ́nì kọ́, Jésù ò kì í ṣolè o. Ẹ lọ bá ń sọ fáfáà yẹn. Ẹ dẹ̀ má jẹ́ káwa méjèèjì káyé fẹnu tẹ́ńbẹ́lú èyí tá à ń ṣe fún wọn nínú ṣọ́ọ̀ṣì, nínú mọ́ọ̀sì gan ti tó. Ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀. Ṣé bá máa alámàdúrà gba àdẹ̀ ń gbàdúrà, ẹ̀yin ń gbàdúrà sálà, àwa ń gbàdúrà sọ́lọ́run through Jésù, ẹ̀yin ń gbàdúrà sálà through Muhammadu, àdẹ̀ ń fi àwọn ará bí ibú. Ẹ jẹ́ ká continue bẹ́ẹ̀ náà táwa ti mọ̀ pàdúrà wa ń gbà. Ìwọ wá ní táwa tún ní afẹ́ wa lọ máa dènà dè wọ́n. Yes, ẹ jẹ́ ká continue ní sàbẹ̀ yẹn, káwọn ẹni tó lágbára jù wọ́n á ṣe kẹ́tún lọ́ máa dènà dè wọ́n. Tẹ́ bá ti mọ̀ pé wọn ò dáa, tẹ̀dẹ̀ mọ ẹni tẹ̀lé fẹjọ́ wọn sùn pé ẹ lọ́lọ́run tẹ̀lé fẹjọ́ wọn tẹ́lẹ̀ ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run gbogbo àgbáyé ni. Ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí Kìrìsìtẹ́nì, ó ba lórí mùsùlùmí. Kálọ́lọ́run jẹ́ ẹlẹ́sìn ni, ẹ á ti pa gbogbo àwọn ẹlẹ́sìn kan, alẹ́sìn ilé alẹ́sìn òun rèé. Ṣọlọ́run ò lágbára ẹ̀ ni? Yes, ká ní Kìrìsìtẹ́nì lọ́lọ́run, ṣe àrò pé kò tí ní yanjú mùsùlùmí, kò ní yanjú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni? Á ti yanjú wọn, á ti yanjú wọn. Ká ní Muslim lọ́lọ́run, á ti yanjú gbogbo Kìrìsìtẹ́nì, á ti yanjú gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀, á ti yanjú Hindus, á ti yanjú Guru Maharaj tó wà ń Ìbàdàn, á ti yanjú everybody. Ọlọ́run tí mo wá ń jà fún yìí nìyẹn o. Ká ní ẹlẹ́sìn ìbílẹ̀ ní Ọlọ́run, àti kò ní gba mùsùlùmí láàyè, kò ní gba Kìrìsìtẹ́nì láàyè. Ṣùgbọ́n Ọlọ́run ò lẹ́sìn, ìfẹ́ ni ẹ̀sìn Ọlọ́run. Torí ẹ̀ ló ṣe ń gbogbo wa. Ẹlòmíì gan máa ń bá Ọlọ́run bínú, ẹlòmíì máa ń bú Ọlọ́run, tó jẹ́ pé tó bá rí èèyàn kan tó ń ṣàìdá, á ní kí ló tọ́lọ́run ò pa, kí ló tọ́lọ́run ń wòran. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ọlọ́run ò lẹ́sìn o. Torí eléyìí tó máa ní ẹ torí pé ó jẹ́ mùsùlùmí, ẹ mùsùlùmí lọ́lọ́run, àbí torí pé mo jẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lọ́lọ́run, àbí torí pé wọ́n jẹ́ ta ni Ọlọ́run jẹ́, ta ni Ọlọ́run jẹ́ ti torí ta ni Ọlọ́run gan bí wá báyìí pé ta lọ́lọ́run yìí gan. Ibi tí àṣírí ẹ̀, ibi tí ó fi ń tó fi ju everybody lọ nìyẹn. So jọ̀ọ́, ìwọ náà bíra ẹ, ká lọ́lọ́run ò fọwọ́ sẹ́sìn Kìrìsìtẹ́nì ni láti bí how many years tí Christianity ti ń tó ti wà, ká lọ́lọ́run ò fọwọ́ sí ni, á ti pa ìwọ̀n o. Ká ní mùsùlùmí lọ́lọ́run, kò ní jẹ́ kí Kìrìsìtẹ́nì live o. Ká ní Kìrìsìtẹ́nì lọ́lọ́run, mùsùlùmí ò ní sí o. Ká wá lẹ́lẹ́sìn àbáláyé lọ́lọ́run, tó jẹ́ pé ọlọ́pẹ̀ oní kìíní, kò ní jẹ́ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wà o. Àìdẹ̀rì jìnnà láàrá bukẹ́ ọ̀kẹ́rẹ́. Nàìjíríà lẹ́wà tó jẹ́ pé ẹ̀ ń pariwo Kìrìsìtẹ́nì, mùsùlùmí, ẹlẹ́sìn àbáláyé, tí ẹ̀ ń tẹ́yìn méjèèjì ń kọjú síra yín. Tẹ́ bá wà láàárín ìyá ẹ̀ brọ́dà mi tó wà ní Canada, ẹ̀sìn mélòó lẹ ti rí lẹ bá pàdé ní Canada? Bẹ́ẹ̀ ṣe ń rí Hindus, lẹ máa máa àwọn Hindu, lẹ máa máa rí àwọn Buddhism, lẹ máa máa rí àwọn Freemason, lẹ máa máa rí àwọn Christian, àwọn Muslim, oríṣiríṣi ẹ̀sìn, Orthodox, oríṣiríṣi ẹ̀sìn. Èèyàn mélòó lẹ wá fẹ́ bájà tẹ́ fẹ́ kọjú síra yín? Èèyàn mélòó ni Muslim fẹ́ bájà? Ẹ̀ ń tako Kristẹni, ẹ̀ ń tako ẹlẹ́sìn kínní. Èèyàn mélòó ni Christian náà bájà ló fẹ́ bájà nígbà tó bá ń tako Muslim, tó tún ń tako ẹlẹ́sìn ìbílẹ̀? Èèyàn mélòó lẹlẹ́sìn ìbílẹ̀ náà fẹ́ bájà tó bá ń tako? Ṣé tára àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, wọ́n máa ń fi wá ṣe yẹ̀yẹ́ ni, kọ́sán ti mọ̀ pé àbálọ àbábọ̀ àbábọ̀ náà ilé làpò tí jókòó dèdì ọ̀dọ̀ wọn làwọn táwa ń pè láwọn bàbá bàbá wa, ọ̀dọ̀ wọn jọ ń jẹ, wọn jọ ń mu ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn politician méjì. Ìwọ tó bá dá sí ọ̀rọ̀ Tinubu àtòbí, orí ẹ̀ náà máa fi kó. Wàá rí wípé Tinubu àtòbí ò ní kò síjà láàrin wọn, tàbí kò expect nígbà tí Tinubu ti débẹ̀ tán sí òun àtàtìkù ò ní ṣe mọ́. Ó tán ra ẹni o, torí in the interest of Nigeria wọ́n máa ṣe. Tó bá dẹ̀ mú nímọ̀ràn kan fún ọ, ìwọ tó bá rò pé Nàìjíríà ò ní dáa lábẹ́ Tinubu torí pé ó dìbò fún Tinubu tàbí pé ó like Tinubu torí àwọn nǹkan tó ń gbọ́ nípa ẹ̀, jọ̀ọ́ lọ stop ṣe bẹ́ẹ̀. Nàìjíríà máa dáa. Mú tẹnumọ́, Nàìjíríà ó máa dáa. Ó ń ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni. Tó bá ronú tó jókòó wá dàbẹ́ ní pé kò ní dáa mọ́, nǹkan ti bàjẹ́ jìnnà bẹ́ẹ̀, Nàìjíríà máa dáa lọ́kọ́lẹ̀. Ó dẹ̀ máa ṣojú ẹ, ó máa ṣojú mi. Wọn ò ní wá wa tì lọ́jọ́ tí Nàìjíríà bá dáa o. Ṣùgbọ́n mo tún wá gbà ọ́ níyànjú kan, má dúró de Nàìjíríà kó dáa o, torí mo máa ń ṣèlérí, mo máa ń pàṣẹ àmọ̀ kan pé ẹni tó máa tún Nàìjíríà ṣe wọn tí ì bí. So nígbà tí mo ń sọ fún ẹ pé Nàìjíríà máa da, ẹ̀mí ò fọjọ́ sí o, mi ò dẹ̀ fi time sí. Má jókòó nígbà tí Nàìjíríà fi máa dáa. Ó tún wá mọ nǹkan tí máa pòwe fún ẹ tí Nàìjíríà fi máa dáa lójú ẹ ni wípé tó bá ti dáa fún ẹ, ó ti dáa fún Nàìjíríà. So má dúró de Nàìjíríà kó dáa, ìwọ gangan ní Nàìjíríà. Ó dẹ̀ máa dáa fún ẹ láìpẹ́. Ó ń ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni.
Ó máa dáa fún ẹ láìpẹ́. O ò ní ṣe làálàá ògo kógo wá dé kó má sí nítòsí. Bẹ́ẹ̀ ni, làálàá ògo ẹ ò dẹ̀ ní pọ̀. Wọ́n nílò ẹ lamẹ́ríkà o, wọ́n nílò ẹ ní Canada, wọ́n nílò ẹ ní Europe ju bọ́n ṣe nílò ẹ lọ ní Nàìjíríà. Tó bá wá wá, wàá wá kórè, wàá wá kó èrè, wàá wá kó òrò èkó dé lọ lé, wàá lọ fi tún lè ṣe. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Gẹ́gẹ́ kí èmi náà máa fi lè ṣe lọ torí data yín, mo ti lo data yín gan Nàìjíríà, ẹ má worry. A máa tó máa ṣe kìíní tó jẹ́ kí n stop gbogbo à ń ṣe give away yẹn ni wípé àwọn èèyàn ti fẹ́ sọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́. Mi ò dẹ̀ lè ṣe. Tó bá lóò ṣe give away, kó ṣe 500 káàdì ló fáwọn èèyàn. Bérò bá ṣe pọ̀ tó ló ṣe máa náwó. Ọjọ́ tó bá dẹ̀ ti fún wọn, wọn ò ní rán ẹ. So lèmi ṣe fọ̀rọ̀ give away tí mò ń fún yín lórí program yìí, ó ju give away lọ. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa máa ṣe give away, but mi ò promise, because àwọn kan tún máa wá sórí fóònù mi, wọ́n á lọ máa ní ẹ fún wa lówó. Mo ti rí àwọn bíi, in fact, àwọn messages kan tó yẹ pé ẹ fún wa lówó, bàbá, ẹ mí sí mi, bàbá, ẹ ṣe ṣó mọ́ yé àwọn èèyàn tó ń pè mí, àwọn èèyàn bẹ́ẹ̀ ni ibi tí wọ́n ti ń sọ ẹ mí sí mi, bàbá, ẹ mí sí mi, Ọlọ́run á mí sí ẹ o, mo gbàdúrà fún ẹ o. Ibẹ̀ làwọn kan ti ń pè mí pé bàbá, page tẹni ká lọ sí yẹn, a fẹ́ monetize page wa, a ti ṣí, báwo la ṣe fẹ́ sọ di kinní, tá a lè bá wa wá nílùú òyìnbó tó máa bá wa ṣàdmì. Àwọn èèyàn ń ṣoríire lọ. Àìjọ a fẹ́ lọ Canada, ẹ̀ ń tẹ́ ní ó ń gba kinní yẹn fún ìwé Canada, báwo lẹ ṣe fẹ́? Àwọn èèyàn ń ṣoríire. Ibẹ̀ ni wọ́n jókòó sí tó ń tọrọ ₦50, tó ń tọrọ kinní. Mo dẹ̀ máa ń sọ, ẹ jẹ́ ká fúnra wa ní ẹja, ká mi ká kọ́ra wa bó ṣe ń pa ẹja. Ó pọ̀ jù ni mo fún ẹ 5K, mo pọ̀ jù. So kí ni 5K yẹn fẹ́ dà fún ẹ? Mọ̀ pé bí ń pa àwọn èèyàn, ṣó ti yé ẹ? Kí ló fẹ́ dà fún ẹ nígbà tó bá fọ̀nà àti pẹja hàn ẹ́ gangan? So it is well with us. Á dáa fún wa o. A dẹ̀ fi ṣẹlẹ́yìn sí mẹ̀sìn. Bàbá búra wa náà bí à ń bú wa náà ń bèè bú o. Bàbá búra wa tán, a tún fi ẹ̀rín tọ̀yàyà, a tún fi parí ìjà wa ni. Á dára fún gbogbo wa, ọkàn wa balẹ̀. God bless you. I see you some other time. Bẹ̀tẹ̀ jẹ́ kó máa yé yín pé ẹjọ́ lórí ètò yìí, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú family la máa ń sọ nípa ẹ̀. It's all about marriage, it's all about home. Bẹ̀tẹ̀ ó wù mí kí n máa sọ Yorùbá, tòrọ ọmọ Yorùbá ni mí o. Á dẹ̀ dáa fún gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tí iṣẹ́ sọnù bí òkò. Lágbára Ọlọ́run, a máa kórè òkò délé. Wọn ní wáyé tí wọn ní wèmí náà tèmi ní máa máa wá ẹ̀ ní máa máa rí. Ẹni tó bá ní ká má ríra wa láò ní dé bá. Inshallah. So gbogbo ẹ̀ náà, ẹ jẹ́ ká máa yí mọ́ra, ká máa yí mọ́ra wa ni. Àwa tá à ń ṣe mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ lé wa, wọ́n á kírun. Ìmí ìmọ̀ ọ̀run pè. Àwọn Kìrìsìtẹ́nì míì mọ ìrun pè, wọn ò dẹ̀ dé mosque rí. Nítorí mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ ládùúgbò wọn, wọ́n dẹ̀ ń gbọ́ bọ́ ṣe ń pè, wọ́n ń gbọ́ bọ́ ṣe ń pè. Àwọn Kìrìsìtẹ́nì míì mọ ìrun pè, ayọ̀ ọbẹ̀ nìyẹn. Òun ṣe pé ẹ mo dáná oúnjẹ, Kìrìsìtẹ́nì ni, kò ní gbà lọ́wọ́ mi. Ẹ mo ṣe kinní kan, mo ń jẹ sàá, mo dá à ń ṣe léyà, wọn ò dóúnjẹ lọ́wọ́ mi. Ẹ òkè ọmọ mi mọ́kọ wálé, Kìrìsìtẹ́nì ní àkèfèrí ni, kò gbọ́dọ̀ múyàn wálé. Láyé láyé sábàdà, ayé ti kọjá gbogbo yẹn. Tí wọ́n bá fẹ́ ṣe yẹn ni tó bá ń ṣe hypocrite, ọmọ ẹ tó ní kó má fẹ́ Christian yẹn, ó ṣe sọ fọ́mọ ẹ náà ní báǹkì tó ti ń ṣiṣẹ́ wípé tọ́gà ẹ bá ti jẹ́ Christian, kó fi ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni pé wo ọmọ, tọ́gà ẹ tó bá ti jẹ́ Christian lọ́gá ẹ, kèfèrí ni o, fiṣẹ́ ẹ lẹ̀. Ó ṣe sọ fọ́mọ ẹ bẹ́ẹ̀. Tọmọ wa mọ́kọ wọlé, tẹ́tí bá yé ọmọ jẹ́. Ó mú kínní wá Christian, ẹni rárá. Ó mú kejì wá Christian, ẹni rárá. Ó mẹ́lẹ̀kẹta wá ẹni rárá. Títí títí tọmọ fi fẹ́ tí ò yẹ kó fẹ́. Ẹ wá dọmọ sádánwò tá a fi ń ṣera wa ló pọ̀ o. Bó ṣe wà nílìkì ló wà ní gbàǹjà. Orúkọ mi ò yí padà, Bobby lórúkọ mi. Ẹ jẹ́ kí èmi náà máa fi lè ṣe làwọn èèyàn tó jẹ́ tí mo ti fún ní time lórí Nigerian number mi, mo ní láti lọ dá wọn lóhùn. God bless you and I see you some other time. Wíwẹ̀ ń tẹ́jọ́ tájọ ṣètò, ẹ ṣé o. Ìyá Olúṣọlá Àlùkò sótọ̀ ń wá mi mọ̀ bóyá obìnrin ni mò ń bá sọ̀rọ̀ àbọ́kùnrin. Wúrà Mẹ́gàndò Bint Masud, ah, ṣọmọ Nàìjíríà lẹ́yìn náà? Ó ga, orúkọ yìí ní agbára. Tóyìnbó bá pe orúkọ yín, ẹ máa san owó insurance fún kó tó pe orúkọ yìí. Ah, òyìnbó láì kó máa pọ orúkọ gígùn. Dẹ̀yìn báwo ní Canada o lọ́dọ̀ tí ń bẹ̀? Ògúndìjọ Mákindé Ọpẹ́yẹmí, ẹ ṣé o. Ọmọ tó kẹ́ orí tó kẹ́, ẹ ṣé o. Tajudeen Pakoyi Ọláwálé, I love this man, thank you so much. Princess Ọmọlára Olúwatóyìn, thank you for coming. Mariam Yakub Z Oyin Oyin Onoza, ẹ ṣé o. Ẹ má bínú, mo ṣe porúkọ yẹn o. Tatún ni àtèmi náà, mo kíra mi náà pé mo ṣé o. I'm a man, my dear brother. Ah, God bless you, my brother.
God bless you. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò mi o. Tí ẹ bá ti gbádùn, ẹ sọ fún mi kí n yára rọra mẹ́nu dákẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ, because kò sí kíní nínú pé èèyàn ń bára wa sọ̀rọ̀, kó jẹ́ pé a kàn ń múra wa ṣeré ni. Wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé tó ń rẹ́rìn jáde, wọn ò bára wọn sọ̀rọ̀ tó dùn ọ̀rọ̀ ọbẹ̀ tó bá tán bá ti tán lejú jáde, wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ nìyẹn. Gbogbo tí n bá sọ lénìí tí ò tẹ́ yín lọ́rùn, ẹ má fi ṣèbínú, ẹ gbà bẹ́ẹ̀ kẹ́ fi ṣoṣùn. Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká rọra máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹnìkan ò já wa dé, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. Tó bá níbi tẹ́ ti kọ̀ tó yẹ kẹ́ ti correct mi, ẹ rọra bá mi fi síbẹ̀. Èyí tó bá bú mi nínú yín náà, tó bá ṣe mí kí n bú, màá bú ẹ. Tí ò bá dẹ̀ ṣe mí kí n bú ẹ, a máa wọra wa, kò jù bẹ́ẹ̀ lọ. Ebú òṣò, ebú ìṣò, wọn ní àbíwájú kọ lọ́bọ bí ọ̀nà Mọ́kọ́lá. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin lẹ kọrin yẹn fún wa nígbà yẹn. Bó bá bú mi, ebú òṣò tiwa ni wípé ó ṣáà ti ṣoríire. Bẹ́ẹ̀ ni, kó débi tó ń lọ, kí everybody dẹ̀ wà òkè. Ìyẹn ni. Bàbá Balógun Olúbùnmi, ah, ìyá wa dáadáa, ẹ ṣé o. Ẹ̀yin náà ẹ kú ètò, ẹ káàbọ̀. Light mood with straight jacket education. Thank you so much. I love that. So I see you some other time. If you love to share it, kì í ṣe dandan. Èmi ò ń ṣe prophet. Àwọn prophet tó máa ní lọ pín program yìí fún èèyàn 10 kó lè rí oríire 10 gbà. Marketing ni o. Bẹ́ẹ̀ ni, marketing ni. Ṣó ti yé? Kò dìgbà tó bá ṣe yẹn, tí Jésù bá wà ń bẹ̀, tó bá àṣìṣe ìyanu báyìí, èrò á dẹ̀ yàbò nígbà tí èrò yàbò ṣúgà. So bó ṣe rí nìyẹn. So mo kí ẹ̀yin mùsùlùmí, mo kí ẹ̀yin kìrìsìtẹ́nì, mo dẹ̀ kí ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀. Á dáa fún gbogbo wa o. Wọ́n tó dẹ̀ ń bú, tó ń bind and cast away ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, tó dẹ̀ jẹ́ pé ọ̀gá ẹ̀yẹn náà ẹlẹ́sìn ìbílẹ̀ ni, ó máa better kó fi iṣẹ́ ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni, torí kò sí ìbálòpọ̀ láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn. Àìmọye yín ló jẹ́ wípé aláwo ni ọ̀gá yín níbi iṣẹ́ tó dẹ̀ jẹ́ Christian. Kò sí ìbáṣepọ̀ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. Tó o bá fẹ́ jẹ́ hypocrite, ó yẹ kó fi iṣẹ́ ẹ lẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ, hypocrite ló pọ̀ jù Nàìjíríà. Ó yẹ kó fi iṣẹ́ ẹ lẹ̀ ni wípé ah, ìwọ ni mò ń fún ní, mò ń kàbáṣe against ní church now. Ah, o tún wá fẹ́ jọ́gà mi, kò possible, máa fi iṣẹ́ lẹ̀. Kó lọ wá Christian tó born again gan, kó lọ wá ṣe síbẹ̀. Bóyá tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ yá lójú. Ìwọ Muslim náà tó ń bá wọn bú Jésù, tó ní kinní kan ṣe kinní kan, o ò lè jẹ́ kọ́ ọmọ ẹ fẹ́ Christian. Ṣé gbogbo àwọn ọmọ ẹ tó ń ṣiṣẹ́ ní báǹkì yẹn, ẹ kàn lọ wádìí, tó bá ti jẹ́ Christian lọ̀gá wọn, ẹ sọ fáwọn ọmọ yín kan fi ṣẹlẹ̀. Àbí ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ́dẹ̀ ń gbowó lọ́wọ́ wọn lóòótọ́, láwọn Christian tó ń ṣiṣẹ́ ní Guinness. Mo mọ iye àwọn ọ̀rẹ́ mi tó tajọ wà ní church tó ń ṣiṣẹ́ ní Guinness náà, wọn ever sọ fún wọn kán dá owó, wọn ever dá owó tithe padà fún wọn rí. Yes now, adẹ church yẹn náà láti ń preach pé kò dáa kán máa mọtí. Mùsùlùmí náà wọ́n gbà pé kò dáa kán máa mọtí. Àìmọye mùsùlùmí ló dẹ̀ ń ṣiṣẹ́ ní Guinness tó dẹ̀ máa yan sàká, tẹ́ ẹ̀ ní dá sàká ẹ̀ padà wípé Ọlọ́run ò gbowó sàká tó wá láti Guinness. A ṣe ń tanra wa báyìí Nàìjíríà báyìí náà, àwọn èèyàn dẹ̀ ń gọ̀ sí náà. Bẹ́ẹ̀ náà ni footballer turn prophet, ó máa gbé football wọnú church, ó máa máa gègé, àwọn èèyàn dẹ̀ máa ṣubú bí ẹni pé ẹ̀mí lò wọ́n. Ah! Èmi ò ráwọn èèyàn ebú o, àwa gangan ni mo rí bú. Àwa ìgangan, àwa tá à ń lọbẹ̀ tá à ń ṣe, àwa ni mo rí bú. Mo dẹ̀ ti sọ jeans lover, bí MC Olúọmọ ṣe máa ń pè, jeans lover ló máa tú Nàìjíríà. Jeans lover ló máa tú Nàìjíríà pẹ̀lú oríṣiríṣi àṣírí tó ń tú jáde. Odidi pásítọ̀, odidi pásítọ̀, wọ́n ṣòwò máa yẹn náà báyìí, ó gbòòrò dání lẹ́gbẹ̀ẹ́ nínú ìkan nínú service kan tó ń ṣe ní church, nínú picture, ó gbòòrò dání báyìí tí pásítọ̀ dẹ̀ ń gbọ́. Ṣé gbogbo àwọn tí pásítọ̀ yẹn gbé ọwọ́ lé lórí báyìí, ó yẹ kán gbé ìṣẹ̀dá wọn padà sí, ó yẹ kán gbé padà sọ́dọ̀ Ọ̀ṣun, kọ́ṣun lọ awẹmọ wẹ̀rí, àbí kí ló máa ń pe Ọ̀ṣun, kó bá wọn wẹ orí wọn. Pásítọ̀ wọn tó ń gbọ́wọ́ lé wọn lórí, wọ́n dẹ̀ rí tí woman yẹn tó agbégbálẹ́gbẹ̀ẹ́ tó gbé anointing dání, tẹ́ bá rí bó ṣe di microphone pásítọ̀ mú, tó dẹ̀ ń ah. Yes, I watched one that rode a motorcycle to church since he couldn't get a donkey like Jesus. Imagine. Láwọn tẹ̀dẹ̀ ń pọ́n lérè o, láwọn bàbá bàbá tẹ bá mú àṣírí àwọn ará bíi, ah, tẹ bá mọ̀, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ló ń forí balẹ̀ fún wọn gan-an, ẹ yá jù wọn lọ. Ṣẹ̀dẹ̀ wá dé gbogbo eléyìí tá à ń bú àwọn olóríṣà, wọ́n forí balẹ̀ Fún òkúta, wọ́n ń forí balẹ̀ fún igi, wọ́n ń bọgi bọ̀pẹ̀, wọ́n ń bọ yangan. Ṣẹrẹ́yìn gan, ọ̀pọ̀lọpọ̀ àwa Kìrìsìtẹ́nì àti ẹ̀yin akẹgbẹ́ wa mùsùlùmí, àwọn àáfàá wa àtàwọn pásítọ̀ wa là ń forí balẹ̀ fún. Straight into the temple ni. Àbí pé nígbà tí Jésù wà láyé, wọn lo mọ́tò, kóun kúkú bá lo báísíkù. Ọ̀pọ̀lọpọ̀ wa èèyàn bẹ́ẹ̀ ni mírèkù ní gbogbo wa ń wá. Torí ẹ̀ lè ṣe máa ń bú àwa tá bá wá lílo, tá bá dé lu òyìnbó ń sìn. Láàrin oṣù kan, tọmọ Nàìjíríà bá dé lu òyìnbó, wàá rí pé ó máa sáfàdúrà. Kíní kan o, má fàdúrà ṣeré o, àdúrà o lẹ́bọ kíní kan o, àdúrà lẹ́bọ onígbàgbọ́. Tọmọ ẹni Nàìjíríà tó bá dé ìlú òyìnbó, ó máa kọ́kọ́ sinmi àdúrà, torí kò sí tó ní gbàdúrà fún Nàìjíríà. Bá a ṣe ń sọ̀rọ̀ ń sin, ọ̀pọ̀lọpọ̀ ló máa gbàdúrà. Ah, bátìrì fóònù ti fẹ́ kú o, ẹkùn òun dẹ̀ sì fẹ́ gbọ́ program yìí tán. Bátìrì, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ń gbàdúrà àdúrà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà kan múná dé, ah, kó ń lè ṣáàjì fóònù yìí, bọ̀bọ́ yìí ti lo bátìrì àwọn pa. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà àdúrà yẹn bá a ṣe ń ṣe program yìí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbàdúrà oríṣiríṣi tí ò tiẹ̀ tọ́ láti gbàdúrà. Ntọ́ dẹ̀ fi ń mú ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì nìyẹn. Ẹ̀rù, ẹ̀rù, ẹ̀rù. Ìwọ náà ò dẹ̀ jókòó látọdún tó ti ń lọ. Ṣọ́lọ́run rorò náà ni, ṣọ́lọ́run rorò báyìí. Ó ní mò ń ṣe program látàárọ̀ yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń sìn yìí tó ń wà lórí bíi ìmíì tó bá mi bẹ̀rẹ̀ program, ó ti sá lọ torí kò fẹ́ kí data ń jó tán. Ìmíì tó ṣì, ẹlòmíì tó ṣì wà ń bì, tó bá tún ti cut, wọ́n á tún reconnect. Ní tí Nàìjíríà ń fojú nǹkan kéékèèké tí ò tiẹ̀ tó nǹkan kan tí Nàìjíríà dá àṣàgbàdà wọn. So la fi ń sọ wípé mírèkù lọ̀pọ̀lọpọ̀ ń sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì tó ń torí ẹ̀ lọ báyìí, tó bá ti rí, kò ní bá wọn dé ṣọ́ọ̀ṣì yẹn mọ́. Bẹ̀lẹ̀ tí màmọ́ ọ̀pọ̀lọpọ̀ ń tà dẹ̀ ń tà ń pè lẹ́ṣẹ̀ tá a mọ̀ tó fi ń rú wa lójú, táwọn dẹ̀ ń ṣe ní kọ̀kọ̀. Ẹ bá dé lóyìnbó, ẹ máa ṣe é, ẹ máa ṣe é. Ah, adé kìíní sí wọn alẹ́ àdúrà ó tí ẹ lè gbàdúrà àṣẹ. The only thing tó tún lè máa fi gbàdúrà ni pé bóyá kó wá lóyìnbó, kó má ní pépà ló ti yẹn lè má kó dẹ tọ́ kó àdúrà ń gbà omi ò ládùúrà ò dáa o. Ẹ jẹ́ ká máa gbàdúrà bẹ́ẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àdúrà ẹ ti gbà, ṣó ti yé bẹ́ẹ̀? Àṣejù ló ń wá kún àdúrà ẹlòmíì ti gbà. Ọpẹ́ ló kù kó yẹ kó máa sórí, kó máa dúpẹ́ gan, kó máa dúpẹ́ ó ju kó máa béèrè lọ. When people could gather around the damaged transformer to pray, no be juju be that, ignorance. Àwọn òyìnbó máa ń fi wá ṣe ẹ̀yẹ ni. Imagine transformer bàjẹ́, ẹ̀ẹ́dẹ̀ yí transformer ká. Oríṣiríṣi nǹkan náà ń sọ fún yín church tó àwọn òyìnbó kan máa máa wò yín báyìí. Fíríjì bàjẹ́, ẹ gbọ́wọ́lé, ẹ lọ gbọ́wọ́lé fíríjì, fíríjì táwọn èèyàn ń ṣàkiri. Bẹ́ẹ̀ làwọn kan náà wà ń lo òyìnbó náà tó ń ṣerú náà, ń sọrú miracle yẹn. Àwọn gbọ́wọ́lé fíríjì tí ò ṣiṣẹ́ láti bí 15 years, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ padà. Kí ni fíríjì tí ò ṣiṣẹ́ láti 15 years ń ṣe nulẹ̀ ẹ̀ tí ò bá ti di pẹ̀tà? Ẹ máa parọ́. Pásítọ̀, irọ́ ló pọ̀. Bẹ́ẹ̀ ni ẹbẹ̀ ẹni tó ń parọ́ fún náà, tí ò bá mọ̀ kó ń parọ́ fún ẹni tó ń parọ́ fún yàn mọ̀ kó ń irọ́ ló ń pa. Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà, irọ́ náà fẹ́, ẹni tó máa parọ́ fún wọn. Ká ní mo ti débí látàárọ̀ sí, tí mo ti gbànà etí kan jáde, tí mo ti wọ irú fìlà yìí, tí mo ti ní Róòmù náà ti fún mi, tí mo ti wọ irú fìlà yìí, tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan, tí mo ń ríran rọ́ ẹ́, tí mo ń ríran rọ́, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe kinní, máa ti pawó. Tẹ́ ń wò mí ràn látàárọ̀ yìí, máa ti pa owó gidi tí mo tiẹ̀ tún wà ń lo òyìnbó. Ah, wọ́n máa believe mi gan. Máa ti pa owó gidi tí màá máa ríran rọ́, tí màá ti lọ máa wo orí Facebook wọn, tí màá ti lọ máa wo àwọn ọ̀rẹ́ wọn, tí màá ti nǹkan kan ṣẹlẹ̀ sí kínní gbà yẹn, Tọ́pẹ́ Àlàbí, a kò yẹ kí n dárúkọ ẹ̀. Kọ́kọ́ ṣẹlẹ̀ sí tó jẹ́ wípé láwọn tiwa tó close mọ́, ah, má jẹ́ ń sọ̀rọ̀ yẹn, má jẹ́ ń sọ. So ẹ jọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wà lágbègbè ẹ tó jẹ́ pé àwọn ni àwọn òjíṣẹ́ tó ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé òjíṣẹ́ èèyàn ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lò nìyẹn, àwọn tó wà lára ǹdí ẹ̀ nígbà yẹn. Èèyàn kan á lọ gbé, ẹ jẹ́ ń sọ̀rọ̀ yẹn gan, kò ní sọ̀rọ̀ kan téèyàn ń gbọ́. Èèyàn kan tó súnmọ́ ìyá wa Tọ́pẹ́ Àlàbí náà lò ń gbà yẹn. Gbogbo ìran tí prophet yẹn rí sí ń gbà yẹn, máa rántí gbogbo sága yẹn tó fà gangan. Kíá ìyá ti láti rán ẹni yẹn lọ́gbọ́n ẹni yẹn náà ń ṣe wọléwọ̀de pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí, á ti rán ẹni yẹn, ó yá lọ gbé kinní kan sẹ́nu. There was a time ilé tí àṣírí tiẹ̀ ti tú.
Wọ́n lọ gbé nǹkan kan sí ẹnu ọ̀nà léèwẹ̀, báàgì dúdú, àmì ẹ̀ nylon bag dúdú. Wọ́n ti kó ọṣẹ sí, wọ́n ti kó kànkàn sí. Àṣé ẹni tí àṣé ara bí ló gbé síbẹ̀. Kò tó ṣẹ́jú 5 ní pásítọ̀ pè, prophet pè, "Ọmọ mi, ọmọ mi, kíní kan kíní kan, wò ó, nǹkan kan wà lẹ́nu ilẹ̀kùn ẹ báyìí, tó bá ti jáde." Dẹ̀wọ̀n ìyá náà mú fóònù wọnú kìíní, tó bá ti jáde báyìí, bá a ṣe gbọ́ sórí yẹn nìyẹn o, lẹ́ni tó súnmọ́ tá a mọ̀ dáadáa. Tó bá ti jáde, wàá rí nylon bag dúdú kan, kíní kan, wọ́n fẹ́ pa ẹ́ ni o, wọ́n fẹ́ ṣe kíní. Tí tọ́pẹ́ jáde báyìí tó rí nylon bag, ẹ́ ó tọ́ lẹ́sọ́ o, kíní kan kíní kan. Àṣé àwọn màlẹ́kà tí ó ń bá bàbá rí gbogbo bó ṣe ń lọ nìyẹn. Tá a máa parọ́ fún Tọ́pẹ́ pé kíní kan kíní kan. At the end of the day, orí òkè náà lọ, tán kó gbogbo àwọn tó ń bá wọn kọrin ṣe gbogbo ẹ̀ lọ. Tí bàbá ṣẹ́ra àwọn wòlíì gidi, wọn ò ní dé wá orí social media wá máa rojọ́ wẹ́wẹ́. Wọn ò ní dórí social media wá máa rojọ́ wẹ́wẹ́. Wọn ní bàbá yẹn kàn jáde ni pé, "Ah, èèyàn kan wà mí tó ń gbàbọ̀dé fún ẹ, ìwọ ọmọ mi." Tẹ́niyàn ò bá jẹ́wọ́ láàrin ọjọ́ 3, ó ti lọ́n ti ẹ̀ nìyẹn o. Wọ́n ní gbogbo wọn ṣàṣe padà sí, kò jẹ́wọ́ náà. Ó dọjọ́ kejì, kò jẹ́wọ́. Nígbà tó máa di ọjọ́ kẹta, fúnra rẹ̀ ló wá rojọ́. "Ah, màámi, ẹ má bínú. Ṣe rí ìrántí prophet rí sí yín ní last week yẹn? Èyí rọ́ ni o. Àwọn náà ní kí n gbé báàgì yẹn sẹ́nu ọ̀nà bedroom yín o. Àwọn náà ní kí n gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kíní dúdú yẹn sẹ́nu ọ̀nà bedroom yín o. Mi ò ṣe kíní kan o, mi ò." Bó ṣe bẹ̀rẹ̀ sí ní tò nìyẹn, tán bí àti tán bí. Ọlọ́run fi yọ tán, ṣe padà mú lọ sọ́dọ̀ bàbá yẹn tó lọ ṣe deliverance. So ìwọ tó bá mọ̀ wípé ènìyàn lọ́lọ́run rán sí ẹ as Christian, tí ò rán Jésù sí ẹ mọ́, ó kú ẹ̀, ó kọ Ọlọ́run tó rán ẹ. Tó bá dẹ̀ pé mùsùlùmí ní ẹ́, tó jẹ́ wípé kò ń ṣe ti àáfàá ẹ ló ń tẹ̀lé, tàáfàá ẹ ló ń ṣe, ó ṣe ti Muhammadu mọ́, ó kú ẹ̀, ó kọ Ọlọ́run. Ẹlẹ́sìn ìṣẹ̀ṣe náà tó dẹ̀ jẹ́ pé o ti fi ifá gidi sílẹ̀, o ti fọ̀rúnmìlà lẹ̀, bó ṣe máa gbà tọwọ́ àwọn èèyàn tó máa báyé àwọn èèyàn jẹ́, ó kú ẹ̀, ó kọ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ èèyàn ní babaláwo tí wọ́n fẹ́ lọ ṣògùn owó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ pe ọlọ́pàá sẹ́ni yẹn? Eléyìí òun ní kó lọ mórí èèyàn wá, ó dẹ̀ gbà láti lọ mú wá pé ẹ jọ̀ọ́, kó tó tètè lọ ṣe, ẹ bá mú ẹ ń bá ti dọ́dọ̀ tiẹ̀ báyìí, ìwọ náà ló máa ní àwọn ọmọ ẹni tó ń ta lékúlẹ́já, tó ń torí lékúlẹ́já èèyàn, odidi èèyàn. Ẹ wo gbogbo ìròyìn tá a máa ń gbọ́ lórí YBN ẹ àti lórí kí lorúkọ ẹ̀, the other station yìí, tá a máa ń gbọ́ ìròyìn ẹ, mo mọ̀ true kìíní kan, ilé ọtí la ti pàdé, òun ló introduce mi sí ẹ, inú oko la lọ ta ti pa, inú kìíní kan la ṣe, nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀. Òun ló torí èèyàn fóun, òun ló 15,000 fóun, tóun fi ẹ̀dọ̀ yẹn gan ti bàjẹ́, ẹ̀dọ̀ èèyàn. Ẹ̀sìn náà ló tì wá débi o, ẹ̀sìn. Ẹ̀dọ̀ yẹn ti bàjẹ́, ẹ̀dọ̀ èèyàn. Ní tó yẹ kẹ́ ẹ lò, ẹ tún wá lò ní kíá, tí gbogbo ẹ̀yà ara ẹ̀ tẹ́ gé tó tún fi ń jẹrà mọ́ yín lọ́wọ́. Àwọn èèyàn burú o, wọ́n burú o. Ọlọ́run máa ṣọ́ wa o. I need to go now. God bless you. Ẹ̀yin tó bá ní tí mo ní appointment pẹ̀lú lórí Nigerian number, please, I'm gonna return all your messages now. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń ṣe Facebook, ẹ̀yin tẹ́ ti bá débì kan, I mean, that is good, that is good. Gbogbo àlá máa kórè òkò délé o. God bless you. I see you some other time. Thank you for coming. Oluniyi Oduola, thank you. I appreciate you, my brother, Olushola Aluko. God bless you so much. And bye for now.